Ẹ káalẹ́, ẹ̀yin ọmọ Yorùbá Nation. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ àwọn àbúrò mi, ẹ káalẹ́ àwọn ọmọ mi, ẹ káalẹ́ gbogbo ilé, ẹ káalẹ́ Yorùbá púpọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mo rí nǹkan tí Ọláyọmí Kóìkì tó ń sọ lọ́sàn-án yìí. Wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn tó ń fẹ́ derail Yorùbá Nation. Gẹ́gẹ́ bí ọgbọ́n ti ọmọdé tèmi àti bí ti àgbàlagbà tèmi, mo fẹ́ fi dá yín lójú pé wọ́n ní many were called, but few were chosen. Wọ́n ní gbogbo wa ni wọ́n pè, ṣùgbọ́n àwọn tí wọ́n máa jẹ́ ìpè yẹn, wọn ò ní pọ̀ dáadáa. Àwọn olóyìnbó náà tún sọ̀rọ̀ lórí Shakespeare tó sọ pé cowards die several times before their death, but the valiant never die but once. I repeat, cowards die several times before their death, but the valiant never die but once. Wọ́n ní ọjọ́ kan lọmọ ọkùnrin akíkanjú ló máa kú. Ẹni tó bá ṣojo tiẹ̀ á bá a. Àwa Yorùbá tá à ń sọ̀rọ̀, tá a bá ti ṣojo, ó mean pé ẹ̀yin fúnra ara yín lẹ derail movement yìí. Ẹ̀yin gangan lẹ derail movement. Tí ọkàn yín bá ti wà tẹ́ ẹ̀ ṣojo, tẹ́ sọ pé ẹ nígbàgbọ́, ẹ ní faith, you are not a doubting Thomas, pé kí nìyá ṣe é ṣe bẹ́ẹ̀ ṣe rí yẹn, àrọ̀ àárọ̀ mọ́ á jẹ́ bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Agbára Olúwa, agbára àwọn alálẹ̀ Yorùbá àbísí. Now, Ọláyọmí Kóìkì sọ̀rọ̀ nípa Dr. Akínwùmí Adésínà. Ó sọ gbogbo history his life rẹ̀. Now, that is a Yorùbá guy, Adésínà, tán ní bàbá ẹ̀ jẹ́ àgbẹ̀ tó gba first class nínú agriculture. Wọ́n dẹ̀ sọ fún wa nílẹ̀ Yorùbá, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilà wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Now, nǹkan tí èmi fẹ́ sọ ni pé that is a guy tí wọ́n bí sí Ìbàdàn or Ìbàdàn probably, tó rí gbogbo iṣẹ́ ribiribi tí bàbá Ọlọ́lá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ṣe ribiribi ní Western Nigeria. Nígbà táwa wà ní kékeré, inú wa máa ń dùn tá à ń lọ sí school ni títí tá a fi dé secondary school tá a fi jáde. Èmi tí mo dúró yìí, àwọn tó jẹ́ Abẹ́òkúta Grammar School, àwọn lèmi dàgbà sí lọ́wọ́. I repeat, Abẹ́òkúta Grammar School ni mo dàgbà sí lọ́wọ́. I work with them from 1967 to 1970 kí n tó lọ join another company. Tí gbogbo wọn bá troop sí ọ́fíìsì wa báyìí, màá máa béèrè lọ́wọ́ wọn pé ṣé gbogbo àwọn eléyìí ló ti lọ sílé òyìnbó? Ah! Wọ́n ní èmi náà bá wọn débẹ̀. I strive to work hard and save money and I came to England. Early 70s lèmi ti dé England, tí mo ti dé London. Nǹkan tí mo fẹ́ bá sọ ńbẹ̀ ni pé Akínwùmí Adésínà tẹ̀yìn wí yẹn, tó jẹ́ Yorùbá, tó ríṣẹ́ ribiribi tí Western Nigeria gbé ṣe. Tẹ́ ẹ bá gbọ́ information tí Kóìkì sọ yẹn, information yẹn ti wáyé láti last year. Nígbà tí Ọbásanjọ́ support Òbí, nísìnyí Ọbásanjọ́ ti jettison Òbí. Ọbásanjọ́ náà gbéṣẹ́ yẹn fún lọ́wọ́ pé kó ṣiṣẹ́ Adésínà.
So òun lọ́básanjọ́ múlẹ̀, òun lọ́básanjọ́ lọ gba báwo ni wọ́n ti ń pè é, ládàá látọ̀dọ̀ wọn Sultan Sokoto àbí Sultana Sokoto tí wọ́n ní after Tinubu 2027 31, òun náà máa pé kó wá jẹ president. Wọ́n ti gbé yẹn sílẹ̀. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́, ẹ ti gbọ́ sìn. Ìyẹn ló wà láyé sìn pé Adésínà náà fẹ́ fà sílẹ̀ fún after Tinubu. Whether Tinubu ó ti kú o, àbí ó sì yè o, àbí àti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí o, àbí before now and 2031 bóyá ti lọ sí ọ̀rọ̀ alákejì, àlè mọ̀. Nǹkan tó wà níbẹ̀ ni pé Adésínà náà fẹ́ fi sílẹ̀, òun náà fẹ́ groom, òun náà fẹ́ make sure pé Yorùbá ò lọ. Yorùbá tẹ ń sọ pé kò tíì tó, ó ti tó àsìkò, ó tó gẹ́ kí gbogbo wa lọ. Tí gbogbo wa bá dìde, a ju nǹkan tí Adésínà ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ, igbe tá à ń gbé, ariwo tá à ń pa, ó ti dé ọ̀dọ̀ international world. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ, òun ló ń kó bá wọn. Bí Boko Haram ṣe ń fi wọ́n ṣọṣẹ́ ní northern Nigeria, Borno, Benue, Plateau, Zamfara, even up to Kogi, Katsina, Sokoto, àwọn gangan yẹn àwọn ni Boko Haram. Ẹ gbọ́ méjì kan tán ní Sultana Sokoto lọ sí pẹ̀lú àwọn ti Borno tó sọ̀rọ̀ ńbẹ̀, tó ń sọ pé before 1914 ní Ọ̀yọ́ Empire ti wà, ní Yorùbá ti wà. So mo rò pé bóyá torí pé àwọn dàgbà láti gbọ́ history yẹn o, àbí pé àwọn tó ń kéré sí wa tó ń gbọ́ stories yìí. There was Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire started from Ọ̀yọ́ into Lagos, into Badagry, into Cote d'Ivoire, Benin Republic, Ghana, Sierra Leone, Liberia, even tó fi dé Mali àti Gambia. Yorùbá ló máa ń ta ọjà ńbẹ̀ ni. So it's a transland trade. Wọ́n á fẹsẹ̀ rìn láti Ọ̀yọ́ títí dé Benin, títí dé Ghana, títí dé Sierra Leone, Liberia, Mali àti Gambia. Ẹ gbọ́ pé gbà tí wọ́n bá ń lọ sí Mecca láyé ìjọ́un, wọ́n á rìn láti gbogbo kan, wọ́n á stop ní South Sudan. Àwọn Yorùbá tó lọ sí Mecca tí owó wọn ti tán kán tó padà láti Mecca, tán fẹsẹ̀ rìn tán wọlé, wọn ò dúró ní Northern Sudan, wọ́n wá sí wá ta ọjà ní South Sudan títí wọ́n máa fi lówó, tí wọ́n máa jèrè ọjà, tí wọ́n máa bọ̀ nílé. Wọ́n lè lo ọdún 2 nígbà, ọdún 3, ọdún 5 kán tó padà nígbà yẹn. Ẹ gbọ́ pé wọ́n ń pe àwọn kan ní Ìjẹ̀bú Òde, tí wọ́n sọ pé bàbá yẹn ó máa ń lọ láti Ìjẹ̀bú Òde lọ sí Northern Nigeria láti kó màálù àti àgbò tó fi ń ṣe iléyá, tí wọ́n máa kó wá látọ̀hún. Wọ́n á fẹsẹ̀ rìn bí oṣù 3. Everybody tó bá fẹ́ ra màálù, wọ́n á kó fún wọn, wọ́n á lọ north, wọ́n á padà. Tí wọ́n bá ń bọ̀, wọ́n á máa ta àwọn ẹran àgbò wọn, ẹran kúrú, àgbò tó dáa tí wọ́n máa fi ṣe iléyá, wọ́n á ṣe, wọ́n á mú wá. Now, kì í ṣe pé gbogbo eléyìí ni gbogbo Yorùbá ò mọ̀. We are traders all over the whole of Africa. But nǹkan tẹ̀mí kàn sọ ni pé Adésínà náà fẹ́ gbélé fún yín, òun náà fẹ́ kó jẹ president after Tinubu.
So that wọ́n á lè preserve nǹkan tí King Charles tí wọ́n ti ra Nàìjíríà nígbà yẹn. Royal Niger Company náà pè Royal Niger yẹn náà tà fún British government, 850,000 náà ta the whole of Nigeria and the people and the resources tó wà lórí Nàìjíríà is their trademark. Therefore, àwọn náà ní àwọn náà ṣe ń pàṣẹ lórí ẹ̀ láti 1960, tí kò kì í sọ fún yín pé wọ́n fún yín fẹ́rẹ̀, wọ́n fún yín ní dispensation kan. You are not independent. You are what you call pseudo quasi democracy náà fún yín. Bó ṣe wu àwọn olórí yín tí wọ́n ti fi síbẹ̀ ní kán ṣe máa darí yín. Bẹ́ẹ̀ fẹ́, tẹ́ bá fẹ́ kẹ́ ẹ pa gbogbo wọn, kò sí èyí tó kù wọ́n nú ẹ̀, because when you have a property and you have a slave, a slave is your property. You can dispose of it, you can kill it, you can resell it. Even wọ́n lè tún ta ilẹ̀ yẹn fáwọn kan ní China, wọ́n gbowó lọ́wọ́ wọn. Wọ́n ti ṣe fún Singapore, wọ́n ní ìsìn China territory. So gbogbo nǹkan tèmi kàn ń sọ níbẹ̀ ni pé tí ẹ̀yin ò bá ti gbára yín lẹ̀, wọ́n ní jàfojo jàfojo, ojo ló máa jà fúnra ẹ̀. Ẹ̀yin lẹ máa dìde tẹ́ máa sọ pé ó tó gẹ́, ẹ̀ ṣe ní wọ́n Nàìjíríà. Mo tún fẹ́ rán yín létí, Yorùbá is Nigeria. Anything tó bá ti kúrò ní Yorùbá, tó ti kúrò ní Nàìjíríà, Nigeria is dead. Therefore, Yorùbá is Nigeria, Nigeria is Yorùbá. Tẹ́yìn bá wo àwọn tó ń kóra wọn pé wọ́n fẹ́, wọ́n ń ṣèjọba lórí, wọ́n ń ṣe gbádà, ẹ̀ rí wọn pé aṣọ Yorùbá náà ń wọ̀, oúnjẹ Yorùbá náà ń jẹ, gbogbo wọn náà fẹ́ kú sẹ́kọ̀ọ́. Ẹ̀yin ò gbọ́ sórí Bàkínsúwà ni, Bàkínsúwà, Bàkínsúwó, Bàkínsúwó, Bàkínsúwà tó jẹ́ gómìnà Kano State between 78, 79 to 83, tó jẹ́ pé láàárọ̀ lè máa gbọ́ helicopter kúkúkúkúkúkú wá lọ Kano. Tó bá di ìrọ̀lẹ́ between 7 and 8:30, á ti padà wá láàní síbi Marina ní government house. Ibẹ̀ ló ń gbé, kò jìnnà sí Lẹ́jíkó, Lẹ́jíkò fà. Tó gbogbo bẹ̀yẹ lè mímọ̀. Nigeria Port Authority tí wọ́n sọ ní Nigeria is Lagos Port Authority ni. Àwọn tó ń ṣèjọba ń bẹ̀ ńgbà yẹn, ẹ̀ mọ̀ wọ́n, tèmi ti mọ̀ wọ́n o. 1966 5 ló ti mọ̀ wọ́n. Báyọ̀ Kẹ́hìndé ni secretary of the Port Authority ńgbà yẹn. Ọmọ ìlú mi ni secretary ẹ̀. Mo mọ sórí ṣe dáadáa. Therefore, tí ẹ bá dìde kẹ́ gbára yín lẹ̀, international community, gbogbo wọn ti ń gbọ́ yẹn. Èmi Trump sọ pé America first. Èwo làwa ò lè sọ pé Yorùbá first? Why tá a lè sọ pé Yorùbá first? Why can I not be tribalistic pé Yorùbá lè mi, Yorùbá nìran mi, wọn ò dẹ̀ gbọ́dọ̀ jìyà? Ẹ rí ẹni tó fẹ́ gbà yín là, tó fẹ́ gbà yín lẹ̀ lóko ẹrú, ẹ dìde kẹ́ emulate ẹ, kẹ́ inspire ẹ, kẹ́ support ẹ. Ẹ sọ pé ẹ kìnnì kan ṣe bẹ́ẹ̀ yìí gbọ́ ńgbà tó ń sọ pé NINAS, ẹ bá gbọ́ Nigerian Indigenous National Association, whatever, tí ìkan náà pè ní Nnamdi tó jẹ́ secretary nígbà yẹn, wọ́n fún lówó pé kó dìré ní gbogbo NINAS tí wọ́n fẹ́ bribe bàbá Akíntóyè, pé ó sọ pé òun ò gbà. Ìyẹn ni bàbá Akíntóyè fi yára pa láàrin NINAS. Ẹ bá ti gbọ́ gbogbo kìíní yìí, I'm talking about in the last 6, 7 years ló ti wà tí gbogbo ẹ ti ṣe àti ṣe gbogbo kìíní yìí. Ó yẹ kẹ́ gbogbo yín kẹ́ mọ̀. Therefore, èyí tí.
Kóìkì gbé jáde tó sọ pé Adésínà ló fẹ́ gbúdọ̀. Yes, Adésínà ní Ọbásanjọ́ support. Ẹ dẹ̀ mọ̀ pé Ọbásanjọ́ pẹ̀lú igi wọ́rọ́kọ́ tó da iná rú ní Nàìjíríà, òun náà ti bẹ́ẹ̀ gúnjẹ tiẹ̀. Gbogbo ibi tó wà ní gbòòrò of Nàìjíríà náà ti pín ilẹ̀ tiẹ̀ fún. Wọ́n bá sọ fún mi pé wọ́n ò pín, wọ́n pín títí dé orí ìṣe yín. So gbogbo nǹkan tí wọ́n fẹ́ fi Adésínà ṣe, ẹ̀yin dìde, ẹ gbára yín lẹ̀. Tí èèyàn bá bully yín, ẹ̀yin náà dìde, ẹ̀ bully wọn padà. You defend yourself. Orí ilẹ̀ wa ni wọ́n wá bá wa. Any right tí wọ́n ti gbé mi síbẹ̀ sí ń lọ 80 years. Ẹ̀yin tí wọ́n ti bí síbẹ̀ lé in the 20s, tẹ́ jẹ́ Gen Z, ẹ dìde kẹ́ support gbogbo nǹkan tí gbogbo wa fẹ́ ṣe. Ẹ má jẹ́ kẹ́nìkan dẹ́rù bà yín. Ẹ jẹ́ ká dìde ká gba ilẹ̀ wa. Kóìkì sọ lẹ́ẹ̀kan pé àwọn diaspora ló fẹ́, diaspora ní iṣẹ́ ṣe. Nígbà tí bàbá Awólọ́wọ̀ wà ní ìlú yìí, we are talking about 1943 to 44, during the Second World War. That is when Baba Awólọ́wọ̀ came here and studies and went back. Within 9 years, bàbá ti di premier of Western Nigeria. Bá a ṣe kọjú fún àwọn Fúlàní tí wọ́n fẹ́ gbalẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá, bẹ́ẹ̀ ni àwọn Ìgbò náà ti dìde tán tún fẹ́ gbalẹ̀ wa. We are straddled in between two enemies. Tí wọ́n sọ pé ẹni tó bá ti di, tí wọ́n bá ti bí sẹ́kọ̀ọ́, tó ti jẹ́ pé tó ti stay there for 10 years, á jẹ́ citizenship of Lagos. Àwọn wo ni wọ́n bí sí ìlú yìí tó jẹ́ pé tí àwọn ọmọ tá a bí tó jẹ́ citizen? Ẹ̀yin tẹ́ bá wá láti ilẹ̀ Nàìjà, Áfíríkà, tẹ́ wá sílùú, ẹlòmíì 20 years, 25 years, kò tí ì gbàgbé ìgbélú ẹ̀, kò tẹ̀ tí ì ṣe. So àwọn Ìgbò wọ́n fẹ́, wọ́n ti push bill yẹn sí National Assembly, wọ́n ti ń debate ẹ̀. Ẹ̀dẹ̀ ń gbọ́, ẹ̀dẹ̀ jókòó. Àwọn Yorùbá tó wà ní House of Rep, wọ́n ń gbọ́, wọn ò sọ kankan sí. Àwọn tó tún wá jẹ́ senator, wọn ò sọ kankan sí. Gbogbo àwọn èèyàn wa tó wà bẹ́ẹ̀, they never spoke anything about Yorùbá nation, torí pé wọ́n rí jẹ ń bẹ̀ ni. Ta ló ń jẹ lórí màdàrú tó ní fẹ́ kú síbẹ̀? Ọ̀hún tí Sultan of Sokoto bá kú síbẹ̀ yẹn, ìyẹn náà máa ṣíwọ́ nù gbogbo ìyẹn. Sẹ́yìn náà ṣebí kan tó sọ pé òun ṣiṣẹ́ fún ọlọ́pàá, pé tí wọn bá san gbogbo owó tí wọ́n jẹ òun, gratuity sí wọn, pé òun máa join Boko Haram. Ẹ̀yin náà ṣe ìgbé kíkẹ́ join Boko Haram. Anybody tẹ́ bá ti múnú wọn, ẹ pa ẹ̀yẹ dáhùn. Tí wọ́n ní kẹ́ máa pé màálù lọ́gbọ̀n àbí bọ̀dà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jí o. Rise up and defend your land. Nǹkan tí bàbá Akíntóyè sọ ní, your identity is your identity. Yorùbá is your identity. Yorùbá is your inheritance. Yorùbá is your land. Therefore, I urge all of you, gbogbo nǹkan tí Kóìkì sọ, Àṣàkẹ́ TV sọ, Bàbá Èkìtì Ọmọlúkà, Dr. Sabi Masbi, Pavilion TV, Àájà Araqueen, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká emulate nǹkan tí ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹ̀mọ́lá tó ń sọ, our deputy leader. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. All of you have to rise up now and defend your territory, defend your land, defend your inheritance, defend your national resources tọ́lọ́run fún wa. Ojúgbọ́n is our divine right, is our God given right tí wọ́n ti fún wa nílẹ̀ yẹn, pé ilẹ̀ tí wọ́n sọ orí wa sí nìyẹn. Ẹ̀yin náà dìde kẹ́ ẹ jà bí ológun. Ẹ má jẹ́ kí àjèjì kan wá, àwọn ọmọ ìrankíran, Wọ́n wá láti nowhere. They have no identity, they have no land anywhere, they are not part of Nigeria. Wọ́n dé, wọ́n kó bọ̀ fáwọn kan, wọ́n gbàbọ́ lọ́wọ́ ẹ̀yin, ẹ̀yin náà dẹ̀ jókòó. Ẹ̀ gbàbọ́ lọ́wọ́ wọn, ẹ̀ gba ìbọn yẹn, ẹ̀ fi pa wọ́n dànù. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ army, tó jẹ́ ọlọ́pàá, tó jẹ́ navy, tó jẹ́ air force, tó jẹ́ civil service, tó jẹ́ popo, ẹ̀yin náà lọ gbára yín lẹ̀, torí tí yín la ṣe ń jà, because gbogbo yín náà, ọmọ Yorùbá náà nìyí. Tí Tinubu ò bá fẹ́ ṣe kankan fún yín, ẹ fi Tinubu sílẹ̀, ẹ jẹ́ káwa gba wa lẹ̀. Tí wọ́n bá ní rally ti dé, ẹ dìde fún rally. Èyí tó máa lọ wá bá ṣe máa ṣe. Ẹ̀yin tí ẹ bá níbi tí wọ́n ti ń pe omi, tí wọ́n ń pe àrá, ẹ ọmọ ọmọkùnrin kékeré kan tó pe "Thunder, thunder, where are you? It is the time for you to come and strike and kill these people." Tí wọ́n bá ń fò lójú ọ̀run, ẹ dá plane wọn já. Àbí kí ló ń ṣe Yorùbá? Kí ló dé? Ṣé gbogbo ariwo tí wọ́n ń pa yìí, kò sẹ́ni kankan tó gbọ́ nù yín? Kò sẹ́ni kankan tó gbọ́? Ẹ gbọ́ ariwo pé Yorùbá fẹ́ lọ? Yorùbá is Nigeria, Nigeria is Yorùbá. When Yorùbá is gone, there is no Nigeria anymore. Gbogbo àwọn tó ń sọ pé Boko Haram ìbẹ́yìn gbọ́, tó ń sọ pé Sultan Sokoto, Sultan Sokoto, òun ni olórí terrorist. Gbogbo wọn pátápátá terrorist ni wọ́n. Wọ́n sọ ideology, wọ́n mọ ideology, wọ́n dà mọ́ religion, wọ́n kó mọ́ politics, wọ́n fẹ́ fi máa dà irú. Ẹ̀yin náà dẹ̀dẹ̀, wọ́n bá ti sọ pé kinní kan, ẹ̀ sọ pé ẹ̀yin ni lágbájá, ẹ̀yin ni lágbájá. Who is Adesina, my friend? Adesina, my foot. Ọ̀tún fẹ́ gbébò, ṣùgbọ́n nígbà yìí Ṣèyí Mákindé sọ pé òun fẹ́ jẹ president, òun have the capacity. So Adesina náà have the capacity láti jẹ president. Wọ́n ti ń gùn bẹ̀yìn. Wọ́n ní in 50 years, in 25 years, Nigeria will be great. Níjọ́ ló fẹ́ great? Ẹ dá mi lóhùn. Ẹni tó ti 40 kò great nígbà tó wà ní 30. Ẹni tó ti 50 kò great nígbà tó wà ní 40. Ẹni tó ti 60, Nàìjíríà ò great nígbà tó wà ní 50. Ẹni tó ti 70, Nàìjíríà ò great nígbà tó ti wà ní 60. Ẹni tó ti wà ní 80 kò great nígbà tó wà ní 70. Ìjọ wo ló fẹ́ great? Ìjọ tó bá ti wọ sàárè. Gbogbo yín dẹ̀ dìde, ẹ dẹ̀ jókòó bẹ́ẹ̀, ẹ dẹ̀ ń wòye. Tí wọ́n bá sọ ẹlẹ́ẹ̀gbọ́, ẹlẹ́ẹ̀gbà, ẹ gbọ́, a ó bẹ ìjọba ẹ̀wẹ̀lẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Nígbà tí wọ́n bá ti torí àga, tí wọ́n ti gbé gọ́, tí wọ́n ti gbé ṣáláńgá síbẹ̀, tí ló bá kó sí, tí bá kó sínú ilẹ̀ ni. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde, ẹ ṣe bí ológun, bí Ògúndé ṣe kọ́, ẹ jà fúnra yín. Ẹ má jẹ́ kẹ́nì gbọ́dọ̀ máa dribble yín in and out of your land. It's your inheritance, it's your land. Kò sẹ́nì kankan tó sọ pé kì í ṣe ilẹ̀ bàbá yín. Now, mo post fídíò kan tí Wọlé Ṣóyínká sọ ní àárọ̀ yìí. Gbogbo yín, ẹ lọ wo gbogbo fídíò yẹn, ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ẹ lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, tó sọ pé ìlú tó bá ti wà tán ti jẹ́ ọmọdé, which are the future of the nation, they have a right, international world have a right to protect them. Where there are bandits and terrorists and all these people tó ń gé orí èèyàn, they have a duty to come in and safeguard that particular area, especially northern Nigeria. Tó ń gbọ́ wọn gbọ́ kankan. Ṣé ọmọ ìrankíran àwọn yẹn wọn wá ṣe ń kọ́ wọ́n ṣe ń ṣe ni? Ṣé àwọn yẹn lè rí ìlú, wọ́n lè rule ìlú? Ṣèbí night marauders ni wọ́n pè wọ́n. Ẹ̀yin ò mọ nǹkan tó ń pè ní night marauders? Àwọn olè tó ń jà lóru. Tí wọ́n bá ti dé, wọ́n bá gbogbo ìlú tí wọ́n sá lọ. Láyé àtijọ́, àwọn ọdẹ kan ló máa ń ṣọ́ ní ìgbèríko. Tí wọ́n bá ti dé, wọ́n ti mọ bá wọn ṣe ṣe, wọ́n ti yánlẹ̀ fún wọn, wọ́n máa kú. Ẹ̀yin dúró síbẹ̀, ẹgbẹ́ ògùn dání, Ẹ mọ bọ́n ṣe lè pe àrà kan pa gbogbo màálù wọn, kan pa gbogbo wọn, gbogbo àwọn tó ń kọ́ dé yẹn, gbogbo ilé tó ń kọ́ sí gbèríko tó ń ṣe gbogbo wọ́n mú gbogbo Oǹdó, Èkìtì, Ọ̀ṣun àti Kogi, gbogbo ẹ̀ ni wọ́n ravage sí. Politics wà láàrin ẹ̀ tó ń dilute ẹ̀, gbogbo ẹ̀ dàrú mọ́ everybody lọ́wọ́. Wọ́n fẹ́ sọ pé kìí kan ẹ tẹ́ ẹ bá fẹ́ ẹ mú balẹ̀ tọ́lì láti sọ fún yín ni. Nígbà tí Àkẹ́tì wà bẹ́ẹ̀, Akérédolú yóò tì mí ìbẹ́ yìí gbọ́ nǹkan tó ń sọ pé wọ́n ti fún ṣe bá pa ni, ṣùgbọ́n poison ẹ̀ ni. Mr. Alágbájá ńkọ́, ṣùgbọ́n poison ẹ̀ ni. So gbogbo yẹn, ẹ̀yin kò sẹ́ni kankan tó gbọ́ nù yín. Wọ́n gbọ́dọ̀ tó máa sọ gbogbo stories yẹn fún everybody. Gbogbo yín lè wo YouTube. Ìyẹn máa sọ pé ẹ̀yin diaspora, ẹ dìde kẹ́ ran àwọn tó wà nílé lọ́wọ́. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ rally, ìbàjẹ́ little bit tẹ ẹ kan lọ fẹ́ra oúnjẹ sílé. Wọ́n bá ti ra gàrí, kan gbómi dání, kan gbé ṣúgà sí pẹ̀lú ṣúgà pẹ̀lú ẹ̀. Ẹ̀ tó lè ra àkàrà, wọ́n fi máa wọ́n máa jẹ, wọ́n máa lọ. Ọ̀hún tí tá a bá gbọ́ Yorùbá nation, tá a máa wọlé, à dẹ̀ support wọn. Ẹ̀yin náà dìde kẹ́ support wọn. Bí Koiki ṣe ń sọ yẹn, ẹ support everyone tí gbogbo wa tán. Account tí bàbá ẹ mọ̀lá tán gbé jáde nínú website wa YSDO, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ gba fi tọ́rọ́ kọ́bọ̀ sílè kan, £2, £5, £10, £20, ẹni tó ní $100, ẹni tó ní £100, ẹni tó ní 50, ẹni tó ní 1,000, ẹgbẹ́ lẹ̀. Ṣèbí a máa fi jà fún ìlú wa ni. Tí wọ́n bá ti jà, gbogbo àwa tí a jẹ́ nurses níbí, tí a jẹ́ doctors níbí, tí a jẹ́ tá ti kàwé níbi tá a ti ṣe, I don't need any kìíní kan. Èmi ti old, mi ò nídìí ẹni èyí tó fẹ́ ṣiṣẹ́ kan kí n lọ sábẹ́ abẹ́ igi òrombó, kémi dìde níbẹ̀, kí n jọ jókòó síbẹ̀, kí n má gbá fẹ́ ẹ́. Ìyẹn mo fẹ́ máa bá wọn ṣe pé kìíní kan. Ìyẹn ni kẹ́ jẹ́ ká dìde kẹ́ support àwọn tó wà nílé, kan ra oúnjẹ sílé, kan ṣe gbogbo ẹ̀ kan ṣe. Ẹni tí nísìnyí, there is another pattern tẹ́ lè gbé nǹkan sí ẹ̀yìnkùlé yín. Ẹ ra báàgì sìmẹ́ǹtì, ẹ kó yanrìn tẹ́ fi máa gbé potato, sweet potato. Ẹ lè gbé ewúro ńbẹ̀, ẹ lè gbé ṣọkọ tẹ̀tẹ̀ ńbẹ̀, ẹ tẹ́ lè ti gbé àwọn ọ̀gẹ̀dẹ̀ ńbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ gbé síbẹ̀ kẹ́ gbin gbogbo ẹ̀. Ẹ bá ti fi fertilizer sí, ó máa máa germinate ní. Tó ti germinate, ẹ máa wet ẹ̀. Ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ tẹ́ ẹ fàtú, ẹ wá fi ẹ ṣe ń jẹ ńlé. Ẹ bá dẹ̀ ní apẹ̀rẹ̀ tẹ́ lè fi ṣe iṣu, ẹ fill ẹ̀ with sand, tẹ iṣu yẹn sínú ẹ̀. Tó bá ti germinate, iṣu máa gbó, iṣu máa ó máa nǹkan tó ń pè ní ridge nìyẹn. You know, a ridge must be square, long and fat. Tá à ń gbé iṣu sí ní school láyé àtijọ́. Wọ́n sì ṣe ridge. Kí lè bè ebè ni pé ibi tí ẹ máa tẹ nǹkan sí, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀ síbẹ̀, ẹ wá ṣe, ẹ máa wet ẹ̀. Ẹ́ pátá wa school kékeré long time ago, a máa gbé iṣu, a máa gbé gbogbo ẹ̀yìnkùlé school la gbé sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìyá mi, ìjà dìde ká support. A ní more followers than Akeem Adesina o. Ẹ má jẹ́ kẹ́yìn kankan tàn yín. Èyí tí wọ́n sọ pé ọ̀rọ̀ ẹ̀ dé kínní kan yẹn, any video tẹ bá rí, tẹ bá send ẹ̀ sí Koiki, Koiki á send ẹ̀ sí mi. Ibi tí wọ́n ń sọ yẹn, èmi á send ẹ̀ sí South Africa. Mo láwọn èèyàn ń bẹ̀ tó máa padà, tó máa send it back to the whole world, àti US àti Canada. So bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn o. Ẹni followers o, ẹnì kankan tó ń sọ pé wọ́n fẹ́ truncate, wọ́n ò lè truncate ẹnìkan tẹ́yìn ò bá ti truncate ara yín, tẹ́ ẹ̀ kí kúrò ní movement yẹn. Tí gbogbo wa sọ pé a gbọ́dọ̀ gbọ́ movement yẹn, a gbọ́dọ̀ make sure pé we come to fruition. Fruition means until our Yorùbá nation is actualized, àní kò ń bẹ̀. Nígbà tá a bá ṣe tí gbogbo ẹ̀ bá, kì í ṣe pé bóyá Èkó nìkan máa ti dé, Àwọn Èkó á dìde, Ògùn State á dìde, Ọ̀yọ́ State á dìde, Oǹdó á dìde, Èkìtì á dìde, Ọ̀ṣun á dìde, Kogi á dìde, Kwara. There are more than 13 states, 13 local authorities ní Kwara ju àwọn ọmọ Kwara lọ. Àwọn tó ń sọ pé Mèsù Gàmbá, Mèsù Gàmbàrí yẹn. So ẹ jọ̀ọ́, we have more followers. Ẹ má jẹ́ kí ẹnìkankan tàn yín pé à ní followers o, à ní followers o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ṣe bí ẹ jẹ́ ká dìde o, ká dìde bí ológo, ká gba wàhálẹ̀ o. Ibi tá a máa ti gba wàhálẹ̀ yẹn o. Iṣẹ́ wà fún everybody o, iṣẹ́ wà fún everybody o. Àwọn tó máa lùsì ni àwọn England tó ń tí gbogbo wa ń ṣerú ń bí. Á ní nọ́ọ̀sì, wọ́n á ní doctors, á ní àwọn tó jẹ́ pé we excel anywhere Yorùbá goes, we excel. Tàtẹ́mi ṣiṣẹ́ bí mo di manager nílùú yìí, mo di manager nílùú yìí. So, and there are many categories like that of our nationals, Yorùbá national citizens, tó jẹ́ pé wọ́n wà very dedicated to their job. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe kún Amẹ́ríkà tán, kún Europe, wọ́n tó kún US. Bẹ́ẹ̀ ni ṣe mọ̀ pé Yorùbá tún wà ní Caribbean. Àṣọ ti Cuba o, àṣọ ti Argentina o, àṣọ ti Brazil o, àṣọ ti gbogbo àwọn West Indies country wọn, Montego Bay o, Clarendon ni o, Jamaica ni o, gbogbo ìlú yẹn la ní àwọn èèyàn ń bẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ dìde o. We have more followers. Ẹ má sọ, ẹ má jẹ́ kán sọ fún wọn pé we are shrinking. We are not shrinking, we are now in large numbers. Ẹ fi Ọbásanjọ́ lẹ̀ pẹ̀lú àwọn Sàtánà Sókótó tí wọ́n fẹ́ gbé àwọn ẹlòmíín wá kán máa jọba, kán sáà máa rí, kán máa rí jẹ. Ọlọ́run á gbà wálẹ̀ lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o, ẹ jẹ́ ká gbà wálẹ̀ o. God bless Yorùbá nation. God bless Yorùbá citizens. God bless our land. God bless every Yorùbá nation, Yorùbá people in the whole world. Ọlọ́run á pẹ̀lú wa o, àdúrà wa gbà o. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Àṣẹ.
Bye.
Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuwade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and contest an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development, is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Yes.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ìgbòho ti ń ké tipẹ́tipẹ́ póyè tó kan ara wò ó. Ẹ má ṣe wò mí níran, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí torí pò lè kan ara ẹ̀dẹ̀ o. Ṣẹ̀wárí pé ó ti ń kan ara ẹ̀dẹ̀ o, ó ti wá ń kan ara ẹ̀dẹ̀ o. Àwọn bàbá mi ní ikú tó bá ń pa ojúgbà ẹni, wọ́n ní pé òwe ló ń pa á mọ́ ni. Adẹ̀bọ́mọdé lọ́nà àfọ̀rọ̀ lọ bí ọba gbọ́n léwe kò ní gbọ́n lágbà. Mo ti ń sọ tipẹ́ pé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Fúlàní ò kò wọn ò fi kíní ìbá wa ṣeré. Àgbàrá òjò sì rèé, kò lóun ò nílé wò. Àwa onílé ni ẹ mọ̀jẹ̀ àgbà fún. Mo wí bọ̀ wọn ò gbọ́ náà. White lion.
In fact, this man, God bless you. Ṣé rí yẹn, nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n fail láti realize ni pé tí a bá ń sọ̀rọ̀ Jésù, tá ń sọ̀rọ̀ Muhammad, tá ń sọ̀rọ̀ Odùduwà, tá ń sọ̀rọ̀ Aristodemus, all those great great people, tá ń sọ̀rọ̀ Ṣàngó, tá ń sọ̀rọ̀ Ògún, tá ń sọ̀rọ̀ Ọya, tá ń sọ̀rọ̀ all the great great people. Nǹkan tí àwọn èèyàn wa tán fail láti realize ni pé Sunday Igboho ni ẹni tí Ọlọ́run rán sí àwa gẹ́gẹ́ bí Jésù ti wà nílẹ̀ Yorùbá for this present time. Mo ti lọ, mo wádìí bọ̀bọ̀ ẹ̀ ni Sunday Igboho. Ẹ gbàgbé pé you are just looking at it pé ẹ èèyàn ni Sunday wo tọ́jú ni àmọ́ kíní kan. Don't ever your life. He is a messenger of God sent to Yorùbá land for our race deliverance. Olọ́lọ́run irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó kẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀, in fact, tí Sunday Igboho bá kú, tó bá parí mission, iṣẹ́ tó wá ṣe yìí, tọ́lọ̀ wá rán ṣe yìí láti gba Yorùbá sílẹ̀ yìí, ó máa ṣe o. Ẹ gbàgbé bó ṣe lọ, ó máa accomplish ẹ̀. Tó bá wá lọ tán, nígbà ilẹ̀ tó wá máa mọ how great that man is, how great kìíní yẹn ń bá fáwọn Fúlàní. Just like you have said, tí Sunday Igboho bá wọlé ní èyí, ọmọ gbogbo máa kálẹ̀ ni. Ṣé ẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó ń bínú ẹ Sunday wo ni kìíní kan? Ìlara ni, ìlara ni. Nígbà tó mọ Gani tó ń sọ́ngbà yẹn lóòótọ́, àwọn Gani Adams ẹ kán tó àwọn ẹlẹ́ẹ̀kan jẹ́ káwọn jọjà. Do you need to fight Sunday Igboho? Má worry, má bá Sunday Igboho ẹ bó lágbára. Sunday Igboho wo ni? Má worry, lọ face àwọn Fúlàní. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Sunday Igboho, ẹ Sunday Igboho ṣe kínní kan, ìwọ má worry. Ṣó ti gbọ́ àti gbọ́ ẹ Sunday Igboho ọ̀lẹ́ ní ẹnu ní ó fẹnu jáwáyà, mo gbà fún ẹ, má worry. Sọrí nǹkan tí Sunday Igboho ṣe yẹn, ìwọ kan lọ ṣe one quarter ẹ̀ ní kò ṣe gbogbo ẹ o, ìdá kan nínú ìdá mẹ́rin ẹ̀. Go and try it, kò wá mọ̀ pé ẹ Jésù ẹ kò wá mọ̀ pé Jésù ń ṣe Yorùbá, ọmọ Júù ni. You will know, and that is the thing. Ẹni bíi tiẹ̀ lọ́lọ́run máa ránṣẹ́, and God doesn't use, Ọlọ́run ń lo àwọn, God doesn't use the established, the professors, the knowledgeables. Ọlọ́run máa ń lo things that are inferior, things that are not worthy to confuse the people, to láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ni Ọlọ́run alágbára. Ọlọ́run ń lo àwọn èèyàn gàgàgàgà tẹ́ ẹ̀ máa ń gbójú. Ọlọ́run ń lo àwọn Abíọ́lá kankan yẹn, Ọlọ́run ń lo àwọn yẹn, Ọlọ́run ń lo àwọn Ọbásanjọ́, àwọn èèyàn bíi Sunday Igboho tẹ́ máa wò pé àbọ̀bọ̀ ẹ̀ mo mọ̀ náà, ṣé òun sọmọ kápẹ́ńtà ni? Àgbẹ̀dẹ ló ń ṣe náà, ẹ̀ tó máa ń tọ́kadà ṣe àgbèrò ẹ̀hẹ́n níta fi máa mọ̀ wípé he is a messenger of God sent to us. And mo fi Ọlọ́run bẹ̀ yín, ṣẹ́rí àwọn olóṣèlú, ẹ fi wọ́n lẹ̀ o. Gbogbo àwa tá a jẹ́ nǹkan kan yìí ń gbé, tí ò bá jẹ́ nǹkan kan tó jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbáyà Sunday Igboho. Ó ní Ọlọ́run sì ràn wá o. Mo tún tún sọ, irú èèyàn bíi tiẹ̀ they come in generations. Ó tọ́ka mo sọ fún yín, ẹ lọ ká Muhammed wèrè tó ń ṣe tí gbogbo àwọn mùsùlùmí tó ń ṣe Muhammed ẹ kí èké àtọ̀lọ́ Ọlọ́run tó máa bá kìnnìkan kìnnìkan. Go and read his history. Just go and read his history. Kò ṣe tó nǹkan tí Sunday kò ṣe. Ṣé rí nǹkan tí Ọlọ́run fi máa ń rán òjíṣẹ́ ẹ, tọ́lọ́run fi máa ń rán òjíṣẹ́ ni pé òjíṣẹ́ tí Ọlọ́run máa ń rán, Ọlọ́run máa ń rán èèyàn sí ìran ni. Jésù Kristi nìyẹn. Ògán dídì sọ ni wípé Ọlọ́run rán òun sí lost sheep of the house of Israel. Òtọ́ kan mo tara ní èmi ò gbàgbọ́ lẹ́rọ nígbàgbọ́ lẹ́rọ náà bá wa gbàgbọ́ kìnnìkan kìnnìkan àtàṣe Ẹ àtàchẹ́ là ń ṣe. Àwọn ọmọ Israel lọ́lọ́run rán Jésù sí. Ẹ má jẹ́ àtàrà wa gbogbo àti ẹ all tribes and tongues, àtàchẹ́ gbogbo wa ń ṣe. Gbogbo àwọn pásítọ̀ Adébóyè yẹn, Ọlọ́run rán wọn sí Yorùbá, Ọlọ́run rán wọn sí ìran wa. Ẹ gbàgbọ́, àwọn kan ṣe business tí wọ́n ní o. Àwọn shock nígbà tí Fúlàní ń pa èèyàn, pásítọ̀ Adébóyè ò jáde báyìí kó sọ̀rọ̀. Nígbà tí Israel àti Palestine tó bẹ̀rẹ̀ ogun wọn, pásítọ̀ Adébóyè ṣe fídíò pé òun ẹ àwọn wà behind Israel, àwọn máa máa pray fún Israel. Can you imagine? Ṣé Israelite ni? Ṣáwọn ọmọ ẹ lè kó gbá? Ṣé tó gun bá wọlé Yorùbá, ṣáwọn ọmọ Adébóyè wọn lè kó gbá kan lọ sí Israel? Ṣé máa fún wọn citizenship? Ṣé tẹ̀ tí jẹ́ kó gbé Israel náà? Ṣé lè fún ẹ? Ṣé ìfà ṣé lè fún ẹ ní citizenship ní Israel? Ó lè dọ́mọ ìlú wọn, ó lè fẹ́ ọmọ ìlú wọn gan. Gbogbo àwọn wèrè tán láwọn Mùsùlùmù, àwọn ń ṣe kíníkan nílẹ̀ Yorùbá, ṣé wọ́n lè gbé Saudi ni? Tán bá gbé Saudi, ṣé lè fún wọn residency? Tán bá fún wọn residency, ṣé lè fún wọn citizenship ni? Ṣé wọ́n lè fẹ́ ọmọ wọn ni? Nínú gbogbo race ní àgbáyé, kò ń ṣe ti ọ̀rọ̀ ẹni tí ò bá ṣe pé wọ́n bà ayé Yorùbá jẹ́, wọ́n bà ayé wa jẹ́. Gbogbo ìwà burúkú tí Yorùbá ń wù lé ní, we learnt it. Báyẹn kọ́ ni wà, báyẹn kọ́ lọ́nà ṣe dá wa, à ń ṣèyàn burúkú. Nínú gbogbo race, I live in America, I have met with different race, different people from America, because America is a place tó jẹ́ pé kò sí ẹni tó ń wá lágbàáyé, kò sí country wàá rí wàá. You have met whether the Chinese, the Europeans, the you know the Indians, the Africa, kò tí ẹ̀ sí ní anywhere in the world, America wàá ti meet wọn. Bí mo ṣe ń meet pẹ̀lú a lot of people, wọ́n á realize pé Yorùbá ni Ọlọ́run dá yàtọ̀ jù. Àwọn Saudi wèrè, àwọn Arab yẹn, àwọn náà worst jù nínú gbogbo àgbà, nínú gbogbo race tí mo ti rí o. Àwọn Arab, àwọn Saudi kankan, Arab yẹn, àwọn náà worst jù. In fact, àwọn yẹn wọ́n tún worst. They are wicked, they are very worst. Irọ́ dẹ̀ ni. Most of, in fact, mo tiẹ̀ ti make up mind mi sí pé mi tiẹ̀ ní gbé ká mi lọ fún ẹni these Arab people láti ẹ̀ ti bá mi service ẹ̀ mọ́. Almost like four times they will lie. Àwọn ọ̀rọ̀ sọ tó wá jẹ́, "Oh, you, oh, Africa, hey, I like Africa, you see, oh God, God, I like Africa. No, I just wanna help you, just fix it, just $200." Irọ́ ni o, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. They are very wicked. Tẹ́ bá mọ bó ṣe máa iṣẹ́ aláwa black gan, they see us like animals, like monkeys. Náà ṣe rí wa. Àwọn olórí burúkú wèrè kan wọn á kóra wọn jọ, ẹn kájí kìnìkan kìnìkan, Ọlọ́run ṣe kìnìkan sí Sáájú, Ìlọrin jìnnà sí iná, ó súnmọ́ àlùjọ náà. Àwọn wèrè, Ìlọrin súnmọ́ àlùjọ náà. Ẹ̀yin sì wà nínú ẹni wà nílẹ̀ Yorùbá nílọrin, ẹ̀ẹ́dẹ̀ gbẹ́kújẹ, ẹ̀ẹ́gbógun ẹkújẹ, kẹ kọrí sálùjọ náà, kẹ tètè eléyìí tó kò nídìí kẹ máa gbé nílọrin tó súnmọ́ àlùjọ náà. Ẹgbógun ẹkújẹ, kẹ kọrí sálùjọ náà gan. Ẹ̀yin wèrè dédé, olórí burúkú gbogbo. Àníkà gba ilẹ̀ wa. See, let me tell you, forward this message wide and near. We must get ṣé ẹni tí a bá gbalẹ̀ wa, oh my God, oh my God, ah, oh my God. Ẹ tí you don't understand. Ṣé ẹni gbogbo ẹni tẹ́ ń gbé Nàìjíríà yẹn, you don't understand what it means to be a citizen of a nation. Olórí burúkú àwọn wèrè, àwọn àgbà òsì, àgbà òfò náà ní kú síbi asọ́tà síbi sátọ̀ ń wọ̀n tó jẹ́ pé máa ráre dojú alẹ́ ni. À ń sọ ń gbà yẹn, wọ́n ní Tinubu ni ọmọ wa ni. Ṣé ọmọ yín ṣe wá débẹ̀ sí yìí? Ṣé ó ti ṣẹ́ ní tìǹsìn ẹ? Tinubu tó jẹ́ pọ̀ gangan ló ń tà wá. Ọmọ Tinubu ló ń ṣe meeting pẹ̀lú Gumi. Ẹ àdé ń tanra wa. Ẹ àwọn bàbá wa ní ẹ ní bàbá kankan o. Èmi tuntun sọ́lé nìṣẹ́, èmi mọ Tinubu ni nọ́ọ̀bì ṣe pé kìíní ẹ ṣẹ́rí Tinubu tí àwọn Fúlàní bá pèlè ní pé òkè condition táwọn fi máa support ẹ̀ fún 2027 ni pé gbogbo àwọn tó ń support ẹ̀, kó lọ gé orí gbogbo wọn wá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, kó lọ gé orí gbogbo wọn wá. Tinubu á béèrè pé ìgbà wo náà need ẹ̀ and how soon do they need it, for you to know gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ẹ ok, ẹ just tell me, kí ni development kan tí Tinubu ti mú wálẹ̀ Yorùbá láti ìgbà tó ti di president tẹ ló yàtọ̀ sí Ọbásanjọ́? Olórí burúkú, the same WhatsApp group, gbogbo ọjọ́ olórí burúkú gbogbo wọn. Ẹ kí ló ti ṣe? Gbogbo àwọn tí ó fi ń joyè, gbogbo àwọn ẹ ó fi ẹnìkan jẹ lórí immigration, ó fẹ́ ni gbogbo àwọn tó fi ń jẹ post, tó fi sí post is for his own personal selfish gain. It is not for the development of Yorùbá land. Tí Haúsá bá jẹ president àbó jẹ minister, ẹ wọ́n máa lọ ń tún ìlú wọn ṣe ni. Kí ni nǹkan tó ti ṣe? Olórí burúkú ẹ̀, ó lóun la títì láti Èkó, ó lóun là lọ sí Calabar, òun là lọ sí Kano. Ṣé nǹkan tá a nídìí nìyẹn? Ọ̀nà Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́ kò ṣeé rìn, ọ̀nà Abẹ́òkúta sí kìíní kò ṣeé rìn, kò ṣeé gbogbo àwọn yẹn. Ó ń ṣe ọ̀nà látẹ̀kù. Ẹ you know the funniest thing, ẹ tún lọ wádìí ẹ tó wá tún gbé contract yẹn fún ọmọ ẹ̀ àti Ṣàgúrì ló tún gbé contract 15 billion àbí $23 billion, ọmọ ẹ̀ ló tún gbé contract yẹn fún.
Ẹ̀yin dẹ́ wò pé Tinubu ń ṣe nǹkan, àlópònú ló pọ̀ jù nù yín. Ṣé wọ́n ṣépè fún yín ni pé kẹ́yìn wá ṣẹrú láyé tí yín? Ṣé gbogbo ara gbọ́dọ̀ máa káwọn sókè? Ẹ bàbá o, ah, ọmọ olódò rẹ, bàbá nìyẹn, ah, ah, bàbá nìyẹn, ah, síwájú nìyẹn, ah, bàbá. Ṣé wọ́n ṣépè fún yín? Ṣé orí yín burú ni? Ṣé wọ́n ní kẹ́yìn máa ṣe rere láyé ni? Wọ́n ní kẹ́yìn máa jẹ governor? Wọ́n ní kẹ́yìn máa ṣe kìíní ni? Ẹ mọ̀ pé tá a bá ní ilẹ̀ wa, tí òǹkálùkù bá ní ìlú ẹ̀, ọmọ Ilé Ifẹ̀ lèmi. Ọọ̀ni of Ifẹ̀ tó ń ṣe náà dandan, business tiẹ̀ ló ń ṣe, tòró náà mọ̀ wípé tí wọ́n bá gba ìlú, gbogbo gold tó nìkan dá wà, ó máa wa gold yẹn, máa fi tún gbogbo ìlú ṣe. They are just doing their own business. So tó bá ṣe wò pé ẹ lọ́ba, ẹni dòye, ẹni gómìnà, ẹni kìíní kan, ìkọ̀ọ̀kan náà máa pa gbogbo yín tán. Everybody must arise and save your life. Tán bá dẹ̀ ti pé, tán bá ti pé rally, everybody jáde. Ìgbà ẹni ìlú wa tó lè dà. A máa wá sí ìlú òyìnbó, ẹ máa sin òyìnbó, ẹ òyìnbó á tún wá sí Nàìjíríà, á tún wá di ọba lórí yín. Nígbà tí mo wà ní Nàìjíríà, mo ní àwọn boys kan church mi ń gbà yẹn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Chinese company CCECC. Mo kàn lọ lé wọ́n jọ kan ní òyìnbó yẹn bá pè. Ọ̀rọ̀ tí mo ń sọ báyọ̀, ọ̀rọ̀ 2004 àbí 2005 lóyìnbó yẹn bá pè ẹ̀yìn mo lóyìnbó Chinese yẹn bá pè. Ọmọ mi, "Sir, sir, sir, ah." Ṣé òun bá ṣe bá sọ pé yes, ọba ní à pé masters làwọn máa ń pè àṣà 2004 àbí 2005 ni mo sọ fún yín o. CCCC ìgbà yẹn, wọ́n ní bẹ́ẹ̀ Fáṣọlá àbí Tinubu náà tó gbé, ó ṣe gbé contract Badagry kìíní kan matthew ọ̀sẹ̀ fún wọn gbà yẹn ní ọbẹ̀ 2006 or so. Ó bá ní masters ló máa ń pe àwọn Chinese, China, Chinese ní Nàìjíríà, wọ́n máa ń rí wọn bí Ọlọ́run ni. Àwọn Chinese tó jẹ́ pé most of them tó wà Nàìjíríà yẹn, àwọn ẹlẹ́wọ̀n wọn náà kó wá kí wọ́n máa ṣiṣẹ́ Nàìjíríà. Masters náà máa ń pè wọ́n. Tẹ́ bá rí bó ṣe máa ń respect Chinese, ẹ bá rí Chinese tó ṣe máa ń maltreat wọn nílẹ̀ tí wọn àti Indians tó ṣe máa ń maltreat àwọn tó ń ṣiṣẹ́ ní factory ní Nàìjíríà yẹn. Ṣé ńgbà tí mo dé Amẹ́ríkà, mo tó mọ̀ pé Chinese ò já mẹ́nìtì. Ńgbà mo ti ọkọ̀ wà ní school, mo kọ́kọ́ wọ̀n pé, ah, Chinese. Ṣe rí ńgbà tí, oh my God, tí mo wá dé Amẹ́ríkà, ṣe rí Chinese, ẹ mọ̀ pé àwọn ó dà pé wọ́n ń dá wa mọ̀ black akátá yàtọ̀ sí kínní. Wọ́n ti Chinese ò tiẹ̀ fẹ́ wà lára rárá. Tẹ́ bá lọ sí store àwọn Chinese, kẹ́ẹ̀kan máa lọ, mo tí mo ti ṣe rí ni o, kẹ́ẹ̀kan mọ́mọ́, kẹ́ẹ̀kan kọlù, kẹ́ẹ̀kan gbá, kẹ́ẹ̀kan kọlù. Olótú máa sọ fún mi pé, "I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry." Wọ́n máa ṣe gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n máa tójú wọlé ni, wọ́n ní ilé wòye lójú, wọ́n máa lamẹ́ríkà bí ni o. Bọ̀ wọ́n á wá sí Nàìjíríà, wọ́n á dọ̀bà lẹ́yìn lọ́wọ́. Arabu àwa àdọ̀bà lẹ́yìn lọ́wọ́, India àwa àdọ̀bà lẹ́yìn lọ́wọ́. Wọ́n á oppress yín nílé yín, wọ́n á tún oppress yín níta. Kí wọ́n á ní yípẹ́ jẹ́ ọmọ orílẹ̀-èdè ẹ́? Kí ni mo tún béèrè ni o, what is the essence of you being a citizen of a country? Ẹ nílé, ẹ níta, and that's how you have been disrespected all over the world, because they know pé kò síbi tó fẹ́ sá padà wá. Tó máa náà fẹ́ deport èèyàn ní Nàìjíríà, ní Canada, ọmọ Yorùbá wa tó fẹ́ deport wọn, ó máa ní òun yà máa kú ní ilé ìtàn fi máa deport wọn, because kó má níwèé Canada ẹ̀, kó máa ṣiṣẹ́ warehouse, kó máa gbá títì, ó pé ó ṣoríire, ó fi lọ́kàn balẹ̀ ju kó wá gbé Nàìjíríà, kó wá gbé ilẹ̀ Yorùbá rẹ̀ lọ. How long are we going to continue like this? Àwọn bàbá bàbá yín, wọ́n sin ẹrú olóṣèlú, ẹ̀yin náà tún ti sin ẹrú olóṣèlú. Ṣé àwọn ọmọ tẹ́ ẹ bí wọ́n tún ti ń sọ ẹrú olóṣèlú? Ṣé kọ́ ọmọ ọmọ yín tún sìn wọ́n ni? Ẹ gbogbo àwọn olóṣèlú yẹn tẹ́ ẹ rí, kò sí ọmọ wọn àtìyàwó wọn tí ò sí bí wọ́n ti ra léra ọgbẹ fún wọn bí. Tí wàhálà bá ṣẹlẹ̀ gbà lọ́la báyìí, gbogbo wọn, next available flight ni. Èyí dẹ́ tẹ̀lé olóṣèlú APC ní PDP ní àlọ́ lórí burúkú ló pọ̀ jù ní yín. Tí wọ́n bá ti pe rally, let everybody come out. We need to get back our land. Tí a bá gbalẹ̀ wa, kò sí rere kankan tẹ́nì kankan máa ṣe o. Òótọ́ kan mo sọ fún yín. And this make me to remember one rich man a máa ń pè ní Dende Fernandez, very rich man. Ó lọ ra island kan síbi kan, ó ní owó bíi wèrè. Ó ti kú báyìí, ó ti lọ sí ẹ̀rí pa nílẹ̀ Yorùbá. Ńgbà tó kú tán, ìgbà míì wọ́n á fòkú mi ìránṣẹ́ lọ sí síbì kan. Ẹ lè rọmọ, ẹ lè rí kíní. Ẹ wo gbogbo àwọn olówó Ìbàdàn, ẹ Yẹ̀kínní Adé Ọjọ́, ẹ Àríṣekọ́lá, ẹ kíníkan kìnìkan, ẹ lọ wò wọ́n tán bá ti kú báyìí, the traces ends. Abíọ́lá bó ṣe lówó tó, mo sì rántí, mo rántí gbàtà Abíọ́lá wá sọ́yọ́. That was around 92 or 91 tí mo rí lọ́yọ̀, mo ń gbọ́, mo wà lọ́yọ̀ ńgbà ẹ̀ Abíọ́lá wá. This man, oh my God, he was a Mi ìmọ̀ pé Abíọ́lá lè kú kí gbogbo ilé ẹ̀jẹ̀ da oró instantly. Kò ń ṣe pé báyà àwọn ọmọ ẹ̀ lówó yẹn díẹ̀ o ló wá ṣe kí ni tẹ́ fi máa mọ̀ nìyẹn. Bíbélì náà ti sọ, ó ní olódodo máa ń fi ọrọ̀ sílẹ̀ fún ọmọ ọmọ ẹ̀. Abíọ́lá, ọlá ẹ̀ ó kú lórí ẹ̀ nítorí pé olórí burúkú ni. He is not a righteous man, he is a wicked man. But ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀. We never knew that time they were using us to make transactions. Mo wà nílùú òyìnbó yìí, mo ti rí, mo ti ṣiṣẹ́ ní company kan nílùú òyìnbó yìí rí. Wọ́n dá company yẹn lẹ̀ ní 1891, 1880, wọ́n sì máa ń kọ́ sí established 1891. Ẹ tí wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, ọmọ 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 bíi fifth generation àbí seven generation ẹ̀ tó ní company yẹn, ó wà ní school. Wọ́n tún wá mú wá company yẹn, ó wá ṣe bí industrial training bẹ́ẹ̀. Èmi gan mọ́ fi some things wọ́n wá ṣe bí dẹ́. Wọ́n sọ pé tó bá parí ibẹ̀ lónà tí máa ṣiṣẹ́. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá dá ká ní ilẹ̀ Yorùbá ni, ká ní ìlú òyìnbó ni, tí màmá ẹ tó bá jẹ́ pàmàlà ló ń tà, tó bá bí ọmọ tọ́mọ ẹ bá lọ sí school náà, á lọ train, á lọ gba certificate bá ṣe ń tọ́jú, bá ṣe ń ṣe àmàlà. Tí yẹn bá kú, ọmọ yẹn á continue. And we are talking of multi-billion dollars company. That's how they run life. Nǹkan tí ìlú fi máa ń continue nìyẹn. We can never continue like this. Sunday lọ́lọ́run sí wa, Sunday Igboho, ìlú bàbá àbínú ẹ̀, wàhálà àtìlẹ́ ayé tiyín nìyẹn. Ẹ̀ bá a ṣe òun ni Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ yẹn, and it is high time we ṣẹ́rí ẹ̀ gbàgbé pa àwọn ọba, àwọn yẹn tí wọ́n di àwọn ṣẹ́rí. Kò sí ẹni tó ní ẹrú ẹ olóko ẹrú tó máa ń fẹ́ kẹ́rú ẹ lọ. Ẹ gbàgbé pa àwọn ọba, ẹ gbàgbé pa àwọn gómìnà, ẹ gbàgbé pa tiwọn. They have nothing for you. Ẹ gbàgbé pa Tinubu, ẹ gbàgbé pa tiwọn. Èmi sọ fún yín sẹ́ẹ̀, tí Sultan of Sokoto bá pe Tinubu lẹ́nu pé the only way for you to get 2027 support is that jẹ́ ká pa Ọ̀ọ̀ni, jẹ́ ká pa gbogbo àwọn Afẹ́nifẹ́re, jẹ́ ká pa gbogbo wọn, ó máa bí wọ́n ní pé ẹ̀ mọ́ ń ṣẹlẹ̀, ìgbà wo lẹ fẹ́ ṣe? Ṣe next week ní àbí this week? Ẹ tètè yanjú, ẹ má worry. Nítorí máa sọ fún wọn nìyẹn. That's the kind of person he is. Tí Tinubu bá rọ́nà láti pa bàbá Akíntóyè ni, oh my God, àti rán bàbá yẹn lọ́run tipẹ́. Ọlọ́run ló wà nípa tiwa. We must not miss this opportunity. We can never continue like this. Adara fún wa, ẹ ṣé. Ẹ káàárọ̀, ẹ káàsán o. Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá now, ẹ jọ̀ọ́, mo tún ní kí n ṣe àtẹ̀jíṣẹ́ mi o kí ó lè máa ṣe wa létí, pàápàá jùlọ bí a ṣe ń múra láti gbára wa kúrò ní orílẹ̀ ibi tí ẹ mọ̀ sí Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ wípé ìlú Ajíríyà ni. Bí a ṣe fẹ́ gbára wa nínú ìyà, ìpayín keke, ikú àti ìdààmú tí àwọn ìjọba amúnisìn Britain pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n kó wa sí. Ẹ jọ̀ọ́, wọ́n ń ṣe audio yìí so that ẹ máa bá wa send ẹ̀ káàkiri, so that some of our people tó jẹ́ pé tẹ́ bá sọ fún wọn nípa Yorùbá Nation kìíní kan, kò yé wọn. A sì lè bá wọn wí nítorí pé gbogbo nǹkan tán mọ̀ láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn wá, Nàìjíríà ni. Nàìjíríà náà bí bàbá wọn sí, Nàìjíríà náà bí wọn sí. They don't even know who they are. Our people have lost their sense of belonging. They have lost their self-worth. They have even lost their identity. Ohun tó dẹ̀ fà á, orílẹ̀-èdè ìlú ibi tí a wà tí a ń pè ní Nàìjíríà ni, nítorí pé wọ́n ti kó oríṣiríṣi àwọn èèyàn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa burúkú tẹ̀tẹ̀ rí tí àwọn èèyàn wá ń wù lénìí, ká pààyàn ni, ká ṣe kinní kan ni, ká ṣe kinní kan ni, kì í ṣe ìwà tiwa gangan. These are borrowed character, these are borrowed practices. Torí wọ́n ní tí ewé àti ọṣẹ tó bá jọ wà papọ̀, tó bá pẹ́, ewé yẹn gangan máa di ọṣẹ. So we have been invaded, we have been bastardized. Our culture has been bastardized, and our nation has no future in Nigeria. So ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ ní àwọn àǹfààní bíi mélòó kan tó wà níbi kí a ní ìdádúró, ká ní òmìnira, because there is nothing that you can compare to total freedom. Ẹ máa rí nígbà tí bàbá wa Awólọ́wọ̀, nígbà tí wọ́n wà ní Western Region prime minister, he did that government within like 5, 6 or 7 years or thereabout. A dẹ̀ lè rí nǹkan ribiribi tí wọ́n ṣe within that shortest period of time. We can now realize that kò sí nǹkan tí a lè fi Yorùbá wé, nítorí pé Ọlọ́run dá wa yàtọ̀. Ọlọ́run dá wa yàtọ̀ ní gbogbo àgbáyé. Tí ẹni tó bá ti káàkiri àgbáyé, Ó máa mọ̀ wípé Yorùbá, ah, Ọlọ́run àdá wa yàtọ̀. Kò dẹ̀ sí bí a ṣe lè rí ògo wa lò tí a ò bá ní òmìnira tí ó péye. Ẹ jẹ́ kí n sáré ṣe àlàyé fún yín. Number one, tí a bá ní orílẹ̀-èdè tiwa, tí a ní total freedom tiwa, nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa ṣẹlẹ̀ ní pé we will have autonomy in decision making. Tá a bá fẹ́ ṣe nǹkan, ṣó yé yín, a nídìí láti lọ consult anybody. A máa jókòó bíríkítí láàrin ara wa, a dẹ̀ máa sọ pé nǹkan tá a máa ṣe rèé, a dẹ̀ máa ṣe. Torí ẹ̀ ló ṣe máa ń yà mí lẹ́nu tí n bá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tó pẹ́ra wọn ní ìránṣẹ́ Ọlọ́run tán láwọn ń gbàdúrà fún Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló kàwé, ṣùgbọ́n wọ́n kàn kàwé ni, wọn gbọ́n. Ẹ sì má bá wọn wí, ẹrú lọ́pọ̀lọpọ̀ wọn, ṣùgbọ́n kò yé wọn ni. Ìwọ wo Bíbélì tó ń gbé lọ́wọ́ yẹn. Nígbà tí àwọn kan kóra wọn jọ, àwọn èèyàn kan ní ilé ayé ní ìgbà kan, ní ìgbà ìwáṣẹ̀, wọ́n sọ láàrin ara wọn wípé, "Ẹ wo, àwa máa kọ́ ilé kan, ó sì máa dé ojú ọ̀run." Wọ́n sì agree within themselves, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé yẹn. Bíbélì jẹ́ kó yé wa wípé Ọlọ́run wò wọ́n láti òkè. Ọlọ́run á wò pé, "Ah, ẹ wà, àwọn people yìí, wọ́n máa ń kọ́ kínní bọ̀." Ọlọ́run dẹ̀ rí nínú ọkàn wọn wípé nítorí wípé wọ́n ti wà determined pé nǹkan táwọn fẹ́ ṣe rèé, èdè kan, àṣà kan, ìgbàgbọ́ kan, pé nǹkan táwọn fẹ́ ṣe rèé, Ọlọ́run gan sọ nínú ọkàn rẹ̀ pé báwọn people ṣe ń lọ yìí, wọ́n máa kọ́ ilé dé ọ̀run. Ṣé mo nǹkan tọ́lọ́run ṣe fún wọn? Ọlọ́run ò pa wọ́n. Ọlọ́run lágbára láti pa wọ́n o. Ọlọ́run ò pa wọ́n o. Ṣó ti yé yín? Ọlọ́run ò pa wọ́n. Ọlọ́run ò jẹ́ ká máa bá ara wọn jà o. Ọlọ́run nìkan géra wọn ládàá o. Ṣó ti yé yín? Ọlọ́run ò wó ilé wọn tí wọ́n ń kọ́ o. Ṣé mo nǹkan tọ́lọ́run ṣe fún wọn? Ọlọ́run kàn rọra dà wọ́n lédè rú ni. So eléyìí tó wá ń sọ̀rọ̀, tó bá ní kó mú block wá, nǹkan tó ní kó mú wò níye. Eléyìí náà tó bá ní kó mélèé wá, nǹkan tó mú wò níye. At the end of the day, they abandon the project and they went their separate ways. Bí project yẹn ṣe fail nìyẹn. Ṣé wá ti rí wípé kò sí bí Nàìjíríà yìí tẹ̀sí inú pé Nàìjíríà sì máa dá ìjọ kan ẹ saviour kan ń bọ̀? Kò sí saviour kankan tó ń bọ̀. Nàìjíríà ò lè ever dá o, because there is no way ẹ máa mú Hausa Fúlàní jókòó, ẹ máa mú Yíbò jókòó, ẹ máa mú Yorùbá jókòó, tẹ wá máa ní ká sọ̀rọ̀ and come to a reasonable conclusion. It's not possible. Yorùbá tí ò gbọ́ Hausa, Hausa tí ò gbọ́ Ìgbò, Ìgbò tí ò gbọ́ Yorùbá, Fúlàní tí ò gbọ́, báwo la ṣe fẹ́ understand ara wa? It's not possible. Our culture are not the same. The way we reason are not the same. Our food is not the same. Our value system are not the same. Our mode of dressing is not the same. Nǹkan tá à ń fẹ́ ní èèyàn, ní nǹkan tá à ń fẹ́ pé òkè, nǹkan tá a fẹ́ ṣe lè kò wà the same. Ṣùgbọ́n mi bí mo ṣe wà, tí n bá jókòó pẹ̀lú Ẹ̀gbá man, tí mo jókòó pẹ̀lú Ọ̀yọ́, tí mo jókòó pẹ̀lú Èkìtì, tí mo jókòó pẹ̀lú Ìjẹ̀bú, tí mo jókòó pẹ̀lú Àwórì, tá a jókòó ẹ́, in fact, we can always come to a reasonable conclusion. You know why? Because àṣà wa papọ̀. That we have a link. There's something that unite us together. Tí èmi tí n bá bá ìlú mi jà, a sì lè jókòó. Thank God we are not like our old day people. Kò sí time gba òwò ẹrú pé ìlú kan kó kinní kan ló. We have advanced now. A sì lè jókòó to come to a definite conclusion. A sì lè jókòó ó, gbogbo àṣà wa bára mu, a máa ń gbọ́ràn ságbàlagbà lẹ́nu and things like that. So ara nǹkan kọ́kọ́, ẹ̀yin náà wo nǹkan nígbà tán dá Àmọ̀tẹ́kùn lẹ̀, then we need to seek relevance and approval from Buhari pé àìjọ ẹ jẹ́ ká máa lò bẹ́ẹ̀, jẹ́ ká máa ṣe kíní kan. Ṣùgbọ́n tá a bá lórílẹ̀‐èdè tiwa, ṣó ti yé yín, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, a nídìí láti máa consult any third party. A máa jókòó láàrin ara wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí you know bí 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 àbúrò sẹ́gbọ̀n, bí ọ̀rẹ́ sọ̀rẹ́, bí ẹbí sẹ́bí, àti máa ṣe nǹkan tá a fẹ́ ṣe rè, àti máa achieve it. Another thing is economic growth, because sovereign nation can be able to manage their resources. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ wípé mo kàn máa ń wọ àwọn míì ni. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ti wà nínú movement yìí tán ṣà ń da gbogbo ẹ̀rọ tó ń ṣe kinní kan kinní kan. Kí ló dẹ̀ fà? Èmi lélẹ̀, èmi ni tàn. The normal problem tí Yorùbá máa ń ní, èmi mo fẹ́ délé, èmi ni tàn, eléyìí fẹ́ jọ̀gá, tó ń fẹ́ jọ̀gá, láì mọ̀ wípé nǹkan tó wà nílẹ̀, gbogbo wa à lè jẹ́ tán, because we will be able to manage our resources. Ọlọ́run fún ìbùkún fún wa ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé kò sí ilẹ̀ tí Ọlọ́run ò bùkún. Kò sí ilẹ̀ kò ní ilẹ̀ Yorùbá. Mo kàn máa ń wò ní ọjọ́ pé, ah, Lagos, Lagos, ah, ilẹ̀ Yorùbá, Oǹdó lásán, Sí Oǹdó, Oǹdó lásán ni, Oǹdó ni o. Resources tó wà ní Oǹdó State lásán, tá bá manage ẹ̀, ó máa bọ́. Ah, oh my God! Kò sí ilẹ̀ ọ̀hún, kò sí aṣálẹ̀ ní ilẹ̀ Yorùbá, kò sí ilẹ̀ tí Ọlọ́run ò bùkún fún. Ó yà mí lẹ́nu nígbà tí ọba odidi aládé tó dẹ̀ sọ ní orí kámẹ́rà yìí pé wọ́n ní kí Nàìjíríà pín, kí ni Yorùbá wá fẹ́ máa jẹ? Mo dẹ̀, omi dẹ̀ jábọ́ lójú mi pé, ah, kí ni Yorùbá fẹ́ máa jẹ? Jesus! Ní ìlú mi, ẹ ní ìlú mi, mo rántí ìgbà kan tí mo lọ sí oko wa, ẹ iṣu kan wà ní ìlú mi tá a máa ń pè ní iṣu ẹ ẹ iṣu ṣé dàgídàgí náà máa ń pè bẹ́ẹ̀, dàgídàgí ni. Ẹ bọ́ bá ṣe máa ń ṣe fún yẹn, tá a bá fẹ́ jẹ yán, nígbà tí mo lọ sóko ní o, tá a bá fẹ́ jẹ yán, ẹ a máa lọ sínú oko, a máa lọ gé iṣu yẹn. Iṣu yẹn ó máa ń ta sílẹ̀, ó máa ń so big. Eléyìí tá a fẹ́ jẹ, tá a fẹ́ fi gún iyán níjọ́ yẹn gangan, a máa lọ gé nílẹ̀. A ní wàtọ́, à ń wà tẹ́lẹ̀, a máa lọ gé, a tún wá máa da yẹ̀pẹ̀ bò yókù, a máa gbé yẹn lọlé, òun la máa sè tá a máa fi gún iyán tá a fẹ́ jẹ níjọ́ yẹn. Kò sí ilẹ̀ Yorùbá tí Ọlọ́run ò bùkún fún. Tí a bá ní orílẹ̀-èdè wa, báwo ni ọmọ aláṣọ ṣe máa máa wọ àkísà? Ẹ̀yin ẹ wo Oǹdó, ẹ wo Èkìtì, kò sí ọ̀nà kankan. Bitumen tó wà ní Oǹdó lásán, in fact, tí a bá gba orílẹ̀-èdè wa, títì orílẹ̀-èdè wa ló máa jẹ́ the best road. Àwa la máa ní the best road network the world over. Do you know how our country will be the most beautiful country on earth? Because it's gonna be a new city. Tẹ́ bá wò, ẹ máa rí i pé àwọn èèyàn máa ń sọ pé China, ah, ó fine ju America lọ, kìnìkan kìnìkan, because America old infrastructure ni wọ́n ti kọ́ America ti pé America has been beautiful in its own time. But mí pé China, wọ́n ṣe ń kọ́ is recent kìíní, òun ló jẹ́ kó dàbí kó fine. Ṣé wàá rí ilẹ̀ Yorùbá? You don't know what is coming. Ṣé rí, a máa ní ààyè sí resources wa. Àwọn àgbààgbà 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 kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá náà fẹ́ ká gba orílẹ̀-èdè wa, tẹ́yìn máa ń rò pé àgbà ní ẹja lọ bá bàbá wa, bàbá wa Ọbásanjọ́, bàbá wa kìíní kan. Kò sẹ́ni tó máa sọ wípé kẹ́ ẹ pín Nàìjíríà nínú wọn o. Ọbásanjọ́ nílẹ̀ sílẹ̀ Yíbò, ó nílẹ̀ sílẹ̀ Haúsá tó fi ń sọ Ọbásanjọ́ fàmúrò ẹ̀ tó ń ṣe, ó nílẹ̀ sílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ tó wà nílẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ Yorùbá ni o, kò ń ṣe ilẹ̀ o, ó gbà ni o. Ilẹ̀ tó wà nílẹ̀ Ìgbò, nígbà tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, agbára náà ló fi gbàgbé. Ó mọ̀ pé tí Nàìjíríà bá pín, so àwa lọ sílẹ̀ Ìgbò in another country pọ̀ fẹ́ dà pé in the mad ni. Ṣé òun ò lè gbà? Àgbààgbà yín tó ń wa góòlù ẹ, tó jẹ́ pé owó tó yẹ kán fi tún gbogbo ìlú ṣe, tó jẹ́ pé the money that 1 million people tó jẹ́ pé ó yẹ kán lò, ẹnìkan lò, kò ní gbà kẹfẹ́ pín o. Owó tax ìlú tá a wà yìí, ah, ìjọ kan I received the letter. Ẹ jẹ́ má bínú pọ̀rọ̀ mi pọ̀ o, mo fẹ́ ṣàlàyé fún yín ní o kó lè yé yín. Mo gba lẹ́tà kan jọ kan, wọ́n bá sọ fún mi pé tax táwọn máa ń yọ o ní àdúgbò mi tí mo wà yìí o, pé 0.5% ni. Wọ́n wá sọ wípé àwọn ò mọ̀ ṣé káwọn increase ẹ̀ àbí káwọn filẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ní táwọn bá increase ẹ̀, nǹkan báyìí làwọn tún máa máa ṣe sí i. Táwọn bá filẹ̀ bẹ́ẹ̀, wẹ́ bá a ṣe wà á la ṣe máa wà. Ṣùgbọ́n táwọn àwọn ò tiẹ̀ lè dín náà, ṣùgbọ́n because táwọn bá dín, ó máa cause shortage fáwọn nǹkan táwọn máa ń ṣe. Wọ́n wá list ogun nǹkan tó máa ń fi owó yẹn ṣe. Ṣe rí local library ni, tí n bá lọ sí library, ilé ìwé kàwé níbí yẹn, printer wà ń bẹ, gbogbo ẹ̀ wà ń bẹ, nǹkan ṣeré ọmọ wà ń bẹ. Bá lọ́mọ kékeré, ẹ lè gbé lọ sí library, wọ́n ti ní room tiwọn. Library, local library ní fine gan. Tí n bá mú odidi textbook, tí n bá mú lọ sí local library mi ẹ, tí mo fẹ́ ṣe photocopy ẹ̀, ẹ máa gbọ́, tí mo fẹ́ ṣe photocopy ẹ̀, ẹ̀dá ẹ̀, tí mo fẹ́ ṣe photocopy ẹ̀, ní tó bá fi mú mi, tí n bá fi àwa tá ń gbé locality mi, a ní library card. N bá fi library card, wọ́n ti mọ̀ wípé àdúgbò yìí ni mo ń gbé, pé ọmọ area yìí ni mí. Ọ̀fẹ́ ni wọ́n ń gba owó printing ní local library mi, wọ́n ń gbowó printing. Báwọn náà dẹ̀ ṣe ń gba owó orí yẹn ni pé tẹ́ bá gas station, tẹ́ bá lọ sí ilé epo, tẹ́ bá repo, tá bá sọ pé epo pé $3 ní o per gallon, ṣe rí $3 yẹn, bẹ́ẹ̀ $2 ló máa lọ sọ́dọ̀ ẹni tó ní kíní, $1 yẹn tax ni. Ṣé wá rí $1 yẹn, wọ́n á pín, 50 máa lọ sọ́dọ̀ federal, 10 máa lọ sọ́dọ̀ state, 10 máa lọ síbí, 5 máa lọ síbí, 7 máa lọ síbí. Báyẹn lè tẹ́ wọ́n á fún local àdúgbò mi, báyà $3 ní, 3 cents, báyà 3 cents ni. Wọ́n wá sọ pé 3 cents yẹn, àwọn yẹn wá send lẹ́tà pé ṣé 3 cents yẹn, ṣé káwọn increase ẹ̀ sí 4 cents, so that tó bá ń repo ní báyà $3 tẹ́lẹ̀, àwa di $3 1 cent. Bọ̀ gbogbo nǹkan tó fowó yẹn ṣe, Ṣó yé yín? Wọ́n máa sọ fún yín nǹkan báyìí làwọn fowó ṣe o, àwọn fowó equip library, àwọn fowó ṣe báyìí. A máa ní park. Park yẹn, field ni wọ́n máa kó oríṣiríṣi nǹkan síbẹ̀. Ẹ lè lọ ṣe birthday níbẹ̀, ẹ lè lọ gbá bọ́ọ̀lù níbẹ̀, field wà níbẹ̀, basketball court wà níbẹ̀, ẹ lè lọ ṣe garden níbẹ̀, ẹ lè lọ ṣe photo shoot, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀. Ara nǹkan tí wọ́n ń fi owó ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá a rí lẹ́kọ̀ọ́, ọmọ olódòdẹ ó lọ ó ṣe personal tax entity for the government. Wọ́n dẹ̀ tún ní tax department nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn náà. Àwọn yẹn wà jobless, àwọn agbègbè private entity, òun wá ń gba ìṣàkọọ́lẹ̀ nínú ẹ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. They don't, you can never develop like that. Tí a bá san owó orí, a gbọ́dọ̀ rí nǹkan tí a fi owó orí wa ṣe. So tá a bá ní nation wa, there will be massive economic growth. Kò ní ìdí ká máa bára wa jà. Ẹ Ẹ̀gbá ní Ẹ̀gbá ní kinní kan kinní, kò nídìí. Sórí nǹkan tí Ọlọ́run fi sí ilẹ̀ Ẹ̀gbá, ó tó bọ́ gbogbo ọmọ Ẹ̀gbá ní gbogbo àgbáyé. If we get our sovereign nation, we will be the most richest country on earth. Kó tó ṣe wípé Ọlọ́run fi nǹkan àlùmọ́nì ta wá lọ́rẹ, àtún wá ní ọpọlọ. So ẹ jẹ́ kó yé wọn wípé ìdí tá a fi fẹ́ gbà, nítorí pé ìyà tá ń jẹ, torí pé wọ́n da lórúkọ mọ́ sápà, torí pé a wà ní ìlú Nàìjíríà ni. Ìkẹta ni wípé improved public services. Ṣe rí, tí a bá rí orílẹ̀-èdè wa, we can provide essential services like healthcare, education, law enforcement that cater for their citizens' needs. There are so many things tó jẹ́ pé tá a bá gba orílẹ̀-èdè wa, improve public services. Ẹ̀yin ẹ wo nǹkan ẹlẹ́ẹ̀lọ́lọ́pàá ní ilẹ̀ Yorùbá, wọ́n á gbé Gàmbàrí wá láti North kó wá sọ ọlọ́pàá ń bì, àwa ní kò sòyìnbó. Ìwọ àtẹ̀yẹ́jọ ní case tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ sọ ní òyìnbó kó o ṣàlàyé ẹ̀ kó yé dáadáa, wọ́n á wá force ẹ̀ pé kò sòyìnbó. Ẹ ọlọ́pàá gbá ẹ létí. Kò ní rí bẹ́ẹ̀ tá a bá ní orílẹ̀-èdè wa, torí Adékọ́lá ẹ ládùúgbò yìí, Adékọ́lá ló ń sọ ọlọ́pàá bẹ̀ àmọ́ níbọn ẹ, irọ́ ni, kò possible. Ṣó ti yé yín? A gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Ìdí wo la tún ṣe gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa? Ah, okay, let me talk more about improved public services. A máa kọ́ ilé ìwòsàn. Ṣé mọ̀ yí pé ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a ní ewé, a ní egbò? Ṣó ti yé yín? A máa ṣe ilé ìwòsàn tó jẹ́ wípé ó máa jẹ́ natural herbs clinics. Àìmọye àwọn nǹkan tó jẹ́ wípé a nídìí abẹ́rẹ́ òyìnbó ká tó ṣe, a nídìí abẹ́rẹ́ òyìnbó. Bàbá bàbá ìyá tèmi, ó ti jí òkú ọjọ́ kẹrin rí. Mo fẹ́ ṣe audio yẹn nípa agbára tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá nípa ewé àti oògùn. Oògùn tó ń sọ pé kò da yẹn, nípa ewé àti oògùn, ó ti jí òkú ọjọ́ kẹrin rí. So màá ṣe àlàyé ẹ̀ bó ṣe ṣe. Ewé náà ló lò ó, ohun ẹnu ló lò ó. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, tá a bá gba orílẹ̀-èdè wa, gbogbo nǹkan tá a ń fẹ́ ló máa tẹ̀ wá lọ́wọ́. Gbogbo bí àwọn obìnrin wa, àwọn ìyá wa, wọ́n ṣe máa máa bímọ láyọ̀ àtàláfíà, gbogbo bí àwọn arúgbó wa bá ṣe máa máa ṣètọ́jú wọn. Ìyà ò gbọ́dọ̀ máa darúgbò. Àwọn ọmọ wa kéékèèké tẹ́sẹ̀ṣẹ̀ ń bí, gbogbo bá a ṣe máa máa ṣètọ́jú wọn, tá a bá gba orílẹ̀-èdè wa la lè ṣe, nítorí pé àwa la mọ nǹkan tí a fẹ́ ní orílẹ̀-èdè wa. Ẹ wo Fúlàní, tí Fúlàní ready láti pa ẹ́ kó dá màálù sí, ìyẹn ò ń ṣerú èèyàn bíi tiwa. Ilẹ̀ Yorùbá kò ń ṣe ibi tó ti ń gbé ọ̀bẹ tó ti ń dúnyàn lọ́rùn, nítorí pé we value life. So ẹ jọ̀ọ́, tá a bá gba orílẹ̀-èdè wa, there will be improved public services. Also, environmental conservation. We as a sovereign nation can manage our natural resources and develop policies to protect the environment. Ṣó ti yé yín? Àwa la mọ nǹkan tá a fẹ́ ní ìlú wa, àwa la mọ what we need to preserve our forest, to preserve our place. Ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Another thing is increased accountability. Ṣé rí, wọ́n máa ń ṣe nǹkan kan ní Nàìjíríà torí pé Nàìjíríà kò wá pọ̀. Ṣé mo gbégbá ayé Buhari tí Fúlàní ń pa wá, tí yà ń jẹ wá, tẹ́bi ń pa àwọn èèyàn wa, Tá a bá ní à ìjọba kìnnìkan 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 tẹ ké sáwọn gómìnà yín, Fúlàní ń pa wá kìnnìkan, ṣé ẹ mọ̀ nǹkan táwọn Ṣèyí Mákindé, àwọn gómìnà yẹn sọ? Àwọn ní kò ń ṣàwọn wọn nítorí pé agbára ò sí lọ́wọ́ àwọn ni, Fúlàní ló wà ní president ni, àwọn òrò kò sí báwọn ṣe fẹ́ ṣe ọlọ́pàá ni, sójà kò ń ṣàwọn. Nígbà tí wọ́n lọ pa àwọn ọmọ ní EndSARS, nígbà tí Tinubu, bó tiẹ̀ jẹ́ pé ó lọ́wọ́ tiẹ̀ náà nínú bá ṣe gbọ́, nígbà tó máa sọ, ó lóun kọ́ à, ṣé òun ló ń control sójà ni? Ṣé òun ló ń ṣe kinní kan ni? Ṣé òun ló ń ṣe kinní kan ni? Òun kọ́ o, wọ́n ti pa àwọn ògo ojú ọ̀la Nàìjíríà. Ó lóun kọ́ o, gbogbo wọn ń deny. Tẹ́ ẹ bá belé a sọ pé rárá o, federal ni o, àtòkè wá ni o, torí pé Fúlàní ni o. Nígbà yẹn tá a bá pa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bílù ìṣe rí ò dáa, àwọn èèyàn wa ń kú, ìyà ń jà àwọn èèyàn wa, wọn ní àrárá, torí pé Fúlàní ló wà ń bẹ̀ ní kinní kan kinní kan. Nígbà tí Yorùbá wá wà ń bẹ̀ báyìí, ẹ̀rí páyé wa tó ti wá lọ sẹ́yìn gan jùgbà tí Fúlàní wà ń bẹ̀ lọ. Kẹ́ ẹ lè mọ̀ pé atannidó ni àwọn people yìí, olóbo ayé àtọ̀run ni wọ́n. But will you blame them? Ṣé ní tá a bá ní orílẹ̀-èdè wa, ẹ́ ẹni tó bá ń ṣe ààrẹ wa kò ní sá lọ sàbújá, kò nídìí kó sá lọ sàbújá. Councillor yín kò nídìí kẹ́ ní councillor ẹ ní ẹ ẹ ẹ ẹ Ìfẹ́tẹ̀dó, ẹni councillor ní Ìfẹ́tẹ̀dó, councillor yín ò gbàdúgbò yín, Èkó ló lọ ń gbé ní VI, olódà ń sojú yín. How do you explain that? Báwo ló ṣe wá fẹ́ mọ̀ pé lómi ládùúgbò? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé kò sọ náà? Irú nǹkan tí wọ́n ń rọ̀ ní Nàìjíríà nìyẹn tán fẹ́ kó continue. Ẹni governor, ẹni president, ọmọ tiẹ̀ kò lè lọ sí school ẹ nílùú yín. Ó kó àwọn ọmọ tiẹ̀ sí Amẹ́ríkà, ó kó wọn sí London. Ẹ governor yín sick, president yín sick, kò lè lọ gba ìtọ́jú ìwòsàn ní hospital tó wà nílùú yín, ó ní láti travel out. Ẹ so ẹ dẹ̀ fẹ́ kí wọ́n náwó sí hospital tó wà pé kò sí nǹkan tó kàn gbogbo yín bá pẹ́ ní àmọ́ ní ìbá kù. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, there will be increased accountability. Ẹni tó bá máa sọ lórí wa, a máa mọ̀ ilé tó ti jáde wa, a máa gbolé ẹ̀. Ẹ́ Ọbásanjọ́ ṣe president fún ọ kájà báwọn ọkọ kágbá military rule tó sọdún 3, ó sí ọdún 8, kò sí ọ̀nà kankan tó wọ Abẹ́òkúta, kò sí ọ̀nà kankan tó wọ́tà, gbogbo ọ̀nà bàjẹ́, kò sí ọ̀nà kankan tó wọ́tà. Ẹ lọ Èkìtì, kò sí ọ̀nà kankan tó wọ Èkìtì. Ẹ jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ yín, tá a bá gba orílẹ̀-èdè wa, ṣó ti yé yín? Gbogbo àwọn tó ń ṣe tó mú tó dipò òṣèlú mú, kò sí ẹ tó máa parọ́ mọ́ bí kẹ́pẹ́ ẹ̀, because no, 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 the resources of the land will be used to build the land. Ṣó ti yé yín? There will be accountability, increased accountability. Ṣó ti yé yín? There will be clearer leading to more you know there will be clearer accountability that leads to more transparent and responsible governance. Ṣó ti yé yín? Also, there will be collaboration and cooperation. Ẹ jọ̀ọ́, ṣe rí tí a bá gba orílẹ̀-èdè wa, we know we have problem, we know we have challenges. Àwa náà mọ ogun tó ń jà wá, ogun ẹ ẹ alájẹnìkan tán, ẹ mi jù mí, ìwọ jù mí, kìnìkan kìnìkan. Bọ àwọn nǹkan báyìí, ó lè jẹ́ wípé a máa need to collaborate within ourselves and talk to ourselves. Ah, bẹ́ẹ̀ ni báyìí ṣe ń ṣe ò dáa, ẹ bẹ́ẹ̀ ni báyìí sọ̀rọ̀, a máa jókòó, àjọ máa sọ. Ara àwọn ìgbáyégbádùn tó wà níbi ká gba orílẹ̀-èdè wa nìyẹn. Ṣó ti yé yín? Tí ìlú méjì bá ń jà, ìlú méjì tán bá ń jà, ṣó ti níbi collaboration and cooperation, ìlú méjì bá ń jà, Ẹ̀sà Òkè ni ó ń bá Ìjẹ̀ṣà tẹ̀dó pọ̀ kàbí ṣẹ̀dákù ni wọ́n ń jà sí alálẹ̀ kíníkan kìnìkan. Ṣẹ́rí tó a bá ṣì wà Nàìjíríà, ìjà yẹn máa pọ̀. Ẹ bá para yín tán, Fúlàní tiẹ̀ jẹ́ kí gbogbo yín fẹ́ kẹ́ para yín kẹ́ tiẹ̀ dínkù tẹ́lẹ̀, kán lè ráyè kọ́ńkọ́ yín dáadáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba wa ni, ẹ máa pè wọ́n wá ń bí Ẹ̀sà Òkè wá ń bì, Ìjẹ̀ṣà tẹ̀dó wá ń bì, ọmọ ìyá mi, kí ló dé? Ilé àsọ tiẹ̀, tọ̀hún àsọ tiẹ̀, a máa sókè ẹ mọ́ ṣẹlẹ̀ báyìí la ṣe máa ṣe. Ìwọ láti bí síbì ní ọ̀dọ̀ tiẹ̀, ìwọ láti bí síbì lọ́dọ̀ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìjàlẹ̀ tá ń jà báyìí, ṣó yẹ yín? Gbogbo ẹ̀ la máa settle. Tó máa ń sọ̀tàn ìta ayérayé pé ìlú kan, ibì kan ló wà, àwa kó bá wa ní àwa la nílẹ̀ kíní kan kò le. Tí ẹni tá a bá ti gba orílẹ̀-èdè wa, ilẹ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn, a máa lọ gbà padà. We can restructure our country. Oh, inú mi dẹ̀ ń dùn. Ṣẹ́rí ẹ̀, a tún wá lè ṣe confederate countries.
Ṣé rí nínú orílẹ̀-èdè, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá tóbi o. Ah, ẹ mọ̀, ẹ mọ̀, àwọn ti fìyà jẹ wá o, wọ́n ti fìyà jẹ wá o. Ṣé rí ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè wa, ṣó ti yé yín? Tá a bá gba orílẹ̀-èdè wa, are you getting my point? We can have some amama rule ní by báwo mo ṣe fẹ́ sọ òyìnbó yẹn, mi mọ̀ mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀. Ṣó yé yín? Ẹ̀gbá ló máa máa rule lórí Ẹ̀gbá, Ìjẹ̀bú lórí Ìjẹ̀bú. We will have our separate government. Ṣó ti yé yín? Now, tí ọmọ Ìgbò bá sọ wípé òun wá fẹ́ gbé ilẹ̀ wa, ọmọ Ìgbò wa ní wá gbélé ẹ̀, ṣó yẹ kó wá máa sọ fún ẹ pé you dey smell, you dey dirty, you no get sense, you no kìnìkan kìnìkan? Kò ní ṣe bẹ́ẹ̀, kò possible, nítorí pé àwa la máa determine who comes to our nation. Ṣó ti yé yín? Ẹ máa ní right ní orí ilẹ̀ yín, ẹ máa ní right. Iye tí ọmọ ìlú tó máa ra ilẹ̀ kọ́ ni aráàta máa tà á. There will be law, there will be order. Ó máa dára fún wa yeye. Gbogbo ìpayín kékeré yìí ò ní sí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, dìde. Ṣe rí àwọn olórí ẹlẹ́sìn yín tí wọ́n ń sọ wípé ẹ kinní kan gbàdúrà fún Nàìjíríà, ẹ má dá wọn lóhùn o. Gbogbo òye wọn mọ́ o. Iṣẹ́ business tí wọn làwọn ń ṣe o. You don't expect a general overseer that has almost 2,000 branches of his church that is bringing returns every month in east or north to support the balkanization of Nigeria. It's not possible o. Ṣó yé yín o? When they talk, they are not talking from the spirit o, they are talking from their own personal this thing o. Don't follow them. Ìwọ náà ronú, jẹ́ ká gba òmìnira yìí. Kún wa lọ́wọ́, even though bó kún wa lọ́wọ́, bó kún wa lọ́wọ́, a máa gbà o. Ó ti kọjá bí tó rò, a máa gbà, but it will have been good for you. Ṣe ẹlẹ́lẹ́dẹ̀ mi ṣe nípa tèmi ẹ, not because of anything, but I am doing it so that máa wó di àwọn alálẹ̀ àtolódùmarè tó tiẹ̀ dá Yorùbá, máa wó di ètò ransom. Tá a bá gbalẹ̀ wa, ó gbọ́dọ̀ dára fún mi, ó gbọ́dọ̀ dára fáwọn ọmọ mi ni. You know why? Because I am doing it, I am part of the people tí Elédùmarè lò láti gba ilẹ̀ wa. Ẹ jọ̀wọ́, mo fọlọ́ọ̀bẹ̀ yín, ẹ má jẹ́ ajá ẹ èmi ní kinní kan. No, don't let us go into that route at all. Ẹ àwa la ní kíní, ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí nǹkan tó wà nílẹ̀ ní ilẹ̀ wa, ó tó wa jà lè jẹ́ tán. Kò sí nǹkan tí ó wà ní, kò sí kíní ọ̀ ní àgbáyé tí Olódùmarè ò fi jíǹkí wa. Gbogbo nǹkan tẹ́ ẹ kà nínú Bíbélì nípa Israel, ẹ kíní kan, àyànfẹ́ Ọlọ́run, àwa gangan làyànfẹ́ Ọlọ́run. Òótọ́ kan mo sọ fún àwa yìí gangan ni àyànfẹ́ Ọlọ́run. Fẹ́ràn wa ju Israel lọ. Òótọ́ kan mo sọ fún yín. Àwa náà sì máa kọ ìwé wa, àwa náà wa máa pọ́nra wa lé sínú ẹ̀. Bàbá wa jẹ́ Bíbélì ti Yorùbá ọjọ́ àmì mi morúkọ tá a máa pè. Àwa náà wa máa sọ, a máa sọ ìtàn ayé wa. Kò ń ṣe ìtàn tí òyìnbó sọ nípa tiwa, no, a máa sọ ìtàn ayé wa àti bí Olódùmarè ṣe fẹ́ràn wa. Ẹ jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ yín o. Inú oṣù yìí náà ni àsìkò ojú lọ́nà yóò dára fún wa. A ò ní kú kí ìgbédìde ilẹ̀ Yorùbá kó tó dé o. A máa rí ẹ. Gbogbo ẹni tó bá sọ wípé àní ìgbà, ẹ̀jẹ̀ wọn la fi máa kẹta fi máa wọbẹ̀.
Àmín, àṣẹ.
Ṣó ti yé yín? Gbogbo èrò àwọn olóṣèlú lórí pé ká má gbà, èrò àwọn ọba kọ̀ọ̀kan ata èrò àwọn amúnisìn tí wọ́n ròyìn pé àwọn ń jẹ ọrọ̀ nínú Nàìjíríà, kò ní í ṣe, kò ní í jọ. A máa gba orílẹ̀-èdè wa, màá sì rí yín níbẹ̀. We will hug ourselves, we will rejoice and celebrate for our total freedom. God bless you. Ẹ ṣé gan.
Gbogbo àwọn ìjà tó ń lọ lọ́tún lọ́sì
All the strife happening left and right
lórí àwọn ọba ilẹ̀ Yorùbá,
over the kings in Yoruba land.
Èmi lolórí.
I'm the leader.
Èmi lolórí.
I am the number one.
Ah, ah. Ẹ má mà sùn gbàgbé.
Please don't sleep and forget yourself.
Ẹ̀ ń jà.
You are fighting.
Wọ́n dẹ̀ ń fọgbọ́n gba ilẹ̀ yín díẹ̀ díẹ̀.
And they are infiltrating your land and they are taking over your land.
Ẹ̀ ń jà.
You are fighting.
Àwọn wọ̀nyí sì ń wọnú ìlú yín.
Láti máa ṣe yín ní ṣùtá.
And the enemies are encroaching on you, they are creeping up on you, and you are not even aware yet.
Ẹ má máa sùn lọ.
Don't sleep, O you king.
Ẹ rántí àwọn ọba méjì kan tí wọ́n pa ní Ondo State.
Remember two kings that were murdered in Ondo State.
Nítorí pé wọn ò dira ní o.
And it was because they were not armed, they were not prepared.
Àwa ò tẹ̀lé àgbà nílẹ̀ Yorùbá o.
And we don't follow age in Yoruba land.
Ohun tá a kọ́kọ́ tẹ̀lé ni pé ká gba ilẹ̀ wa.
The first thing we follow is to take over our land.
Kó bọ́ sí wa lọ́wọ́.
We should have our land, we should be in control.
Ká ṣẹ̀ wá mọ̀ níbo là ń lọ.
Then before we know our direction, Let me tell us something.
Ẹ jẹ́ n sọ fún yín. Ẹni tó bá dira tó múra láti gba ilẹ̀ Yorùbá yìí,
Anybody that arms themselves and they are prepared to take over Yoruba land,
kò bá jẹ́ ọba abúlé kan
if it is a king from any village that have prepared themselves and we are able to take our land for ourselves,
tó dira tó sì gba ilẹ̀ bàbá wa fún wa, tí yóò jẹ́ káwọn wọ̀nyí kó wa lẹ́rú,
and they will not allow those people to take us as slaves.
òun ni máa tẹ̀lé o.
That is who I would follow.
Nítorí pé ẹ̀yin ọba wọ̀nyí, ẹ mọ àyè yín.
Because you kings, you know your respective positions.
A ti wà láyé yìí, ó ti tó 60 years.
And we have been in this world for over 60 years.
A ti ń gbọ́ Ọ̀ọ̀ni òrìṣà.
We've been hearing Oni Orisha.
A dẹ̀ ti ń gbọ́ ikú bàbá yèyé igbákejì òrìṣà.
And we've been listening. Ikú Baba Yeye, the second in command.
Kò làjà lọ o.
So that is the explanation.
Ẹ̀yin méjèèjì lẹ kàwé.
The two of you are even learned. You are
Ọlọ́lá ní, ọlọ́rọ̀ ní.
You are wealthy men and influential.
Ìjà kọ́ là ń jà ń sí o.
We don't fight. Now this is not the time to fight.
Bí ilẹ̀ wa ṣe máa bọ́ sí wa lọ́wọ́.
We should find ways to take over our land.
Ǹbá má sọ̀rọ̀ yìí o.
I wouldn't have said this
Torí mi ò ń ṣe wòlíì tó kàn ń sọ̀rọ̀ ṣá.
because I'm not a prophet that just talks.
Ṣùgbọ́n tó pé mo ti rí kó tó di ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti Aláàfin bẹ̀rẹ̀.
But because I have seen it, Before the feud between Alaafin and Oni started, I saw a red cow
Mo rí màálù pupa. Mo rí orí ràkúnmí.
And I saw the head of a camel
Mo rí ọ̀pọ̀lọpọ̀ èso dẹ̀bínò.
And I saw the debino fruit.
Wọ́n wá gbé orí ràkúnmí yẹn sínú màálù pupa.
They put the head of the camel on the cow
Wọ́n wá kó dẹ̀bínò, èso tó máa ń jẹ, wọ́n kó sínú ẹ̀.
And they put that debino inside.
Wọ́n wá la inú àgùntàn.
Then they cut open a sheep And put it in the cow.
Wọ́n wá gbé sínú màálù yẹn. Wọ́n wá rán pa.
Then they sold it.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbé wúlẹ̀ káàkiri.
They now started burying it everywhere.
Tí ò bá ṣe ìjà Aláàfin àti Ọ̀ọ̀ni nìní sọ.
If it is not for the vendetta between Alaafin and the Oni, I would have said Christians, Start praying.
Ẹ̀yin Kristẹni, ẹ bẹ̀rẹ̀ àdúrà. Ẹ̀yin Muslim, ẹ bẹ̀rẹ̀ àdúrà.
You Muslims, in Yoruba land, start praying.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí o.
This is not about religion.
Ọ̀rọ̀ wípé kọ́ máa dé lójijì.
It is for them not to creep over us suddenly.
Ìwọ sọ pé pásítọ̀ ni ẹ́.
You are saying you're a pastor.
O lè jagun.
You cannot fight.
Tógun bá wá ká ẹ mọ́lẹ̀, wàá mọ̀ pé wàá jagun.
If war comes, won't you fight?
Lọ sí Kaduna.
Go to Kaduna.
Lọ wo bọ́n ṣe ṣe wọ́n léṣe.
Look at how they are hurting Christians.
Ìjọ rántí ogun Ọ̀wọ̀?
Do you remember the war that happened in Owo?
Wọ́n ṣe wọ church tó ń pa àwọn ènìyàn.
The way they entered the church and killed people.
Kì í ṣe Christian nìkan náà ń pa o.
It's not only Christians they are killing.
Gbogbo èèyàn náà ń pa.
They can kill anyone.
Ilẹ̀ náà fẹ́ gbà o.
They just want to take over our land.
So ẹ̀yin ọba Yorùbá,
So all the kings in Yoruba land, please don't fight yourself.
ẹ má jà o. Ẹ má jẹ́ kí omi ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu.
Don't let things happen in a bad way that you might not even be able to handle it.
Mo wá gbàdúrà.
So I pray.
Ìlú yìí ò ní bàjẹ́ o.
Àmín.
Ilẹ̀ Yorùbá, ayé ò ní gbà lọ́wọ́ wa o.
Yoruba land will not be taken from us.
Ayé ò ní gbà lọ́wọ́ wa o.
It will not be taken from us.
Èdì náà ń ṣe láàrin wa o. Wọ́n fẹ́ kí ìjà wà.
They want us to fight within ourselves so that they can infiltrate us.
Wọ́n bá lè ráyè wọlé. Ẹ̀fún àti èdè ò ní mú ẹnikẹ́ni lórúkọ Jésù.
Àmín Jehovah.
Yóò dára fún yín o.
It shall be well with everyone.
Jésù Olúwa wa.
Ah.
Àṣẹ Èdùà. Koiki Media, bringing the world closer to your doorstep.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media.
We bring the world closer to your doorstep. Dem never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Òdúdú kò bá lè dé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀kọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
That's right. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo yín jẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi ní bọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀, á bẹ̀rẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó.
Kó òyìnbó tó dé, ìgbà tó òyìnbó dé, eré tó wá sí o, Koiki Media táwa ní bàbá.
owó náà
Koiki Media, àwa ní bàbá. Koiki Media, àwa ní bàbá. The last man standing. Àti gbèrègèdè Koiki Media, àwa ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ kájọ gbọ́.
Koiki Media, àwa ní bàbá.
Àfọ̀jà
Fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwa ní bàbá.
Ọmọ Oòduà ni wá o.
Tọkàntọkàn, àwa ní bàbá.
Àdìmú bàbá iyọ̀. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ o.
Ló kàn kí wo lára.